Lóyún ó yé mi, irọ́ ni mo pa. I'm telling you. Àbí kí ni mo fẹ́ ṣe? Ọkùnrin tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ yìí, àwọn ni wọ́n assist mummy from my primary school títí tí mo jáde university. Ẹ́ ṣé kí wọ́n bẹ́ẹ̀ kó wá ní ìṣòro àbí kó wà ní dùbúlẹ̀ àìsàn kí n má lè render help fún wọn? Ṣó di pé ayé òṣì lèèyàn wá yẹn? Now, ṣé tó bá jẹ́ bàbá mi ló wà ní dùbúlẹ̀ àìsàn, ṣé mi ò ní tọ́jú ẹ̀? Àbí? Darling.
Oh, má sọ̀rọ̀ jù. It's just fine. Just give me like 3 days kí n fi wá nǹkan ṣe sí. Yes, I promise you.
3 days.
Àbí ó ṣó tó pẹ́ jù ni? Mo sọ fún mi tó bá ti pẹ́ jù.
No, darling, kò pẹ́ jù. Inú mi kàn dùn ni. After all, èmi náà mọ situation of things this time around pé ìwọ náà mo bá bẹ́ẹ̀ ṣe rí. I love you so much. And I promise to love you more, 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 more. You know what? Mo promise ẹ pé kò sí nǹkan kan tó lè ṣe fún mi láyé yìí tó lè mú mi má love ẹ mọ́. I love you so much, darling. You know I love you so much.
Mo ní Sọlá, kí ló dé tó ń ṣe báyìí? O ò jáde nínú yàrá yìí látàárọ̀. Èyí oúnjẹ ẹ mú gbé kalẹ̀ o ò débẹ̀ jẹ́. Kí ló dé tó ń ṣe báyìí? Inú burúkú ògùn òṣì ni. Inú èèyàn ò gbọ́dọ̀ le jù. Mélòó lọ́jọ́ orí ẹ? Ẹ́ mo ṣàbírú ẹ lọ́mọ. Ah, ó mà ga o. Ò fi wá jọ màmá ẹ o, ò dẹ̀ fi jọ dádì ẹ gan. Torí wọn inú wọn ò le tó gbogbo bó ṣe ń ṣe. Kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ kan? Kí ló ṣẹlẹ̀? Sọ ohun tó bá ṣẹlẹ̀ fún ẹ, ohun tó bá ń ṣe ẹ́, jẹ́ kí n mọ̀. Ó ṣàmọ̀ pé ó máa ń sọ̀rọ̀ fún mi, mo dẹ̀ máa advise ẹ. Kí ló ṣẹlẹ̀ gangan? Ìwọ àti ta ni? Kí ni nǹkan náà? You can't talk. Why? Why? Sir.
Báwo ni? Kí ló bẹ́ẹ̀ sọ? Ṣó jẹun? Ṣó sọ̀rọ̀?
If
A lady is moving out with an irresponsible person. Kò lè do any good. Owó tí mo ní gẹ́gẹ́ bí bàbá ni mo yá yẹn. You don't want to talk? It's okay. That animal is where he belongs. Ó yẹ bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Now, ẹ wọ inú ilé yìí fún mi. Ọmọ olórí burúkú, ọmọ àlè tó kàǹpù ọmọ mi sọ̀rọ̀, ẹ bá mi gbé jáde. Anybody tẹ bá bá ń bẹ̀ àdúgbò lẹ̀. Èmi. Ok, kò sí problem. Tí o bá ṣe pé ìlú tó lófin, ìwọ á máa bẹ́ mi ta kọ̀ǹkọ̀, mi ò ti ní pa nípa àfọnáfọ̀ṣù. Ìwọ o fẹ́ bà ayé ọmọ tèmi jẹ́. Sún àlà. Má bẹ́ẹ̀ nà tán bí owó ni. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Nice one. That's good. Easy, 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 nigga, easy. Ṣé wàá okay? Hello. Respect us. Ṣé wàá okay ṣá? Sit down here. Hello you. For your information, engineer ti jẹ́ pé yọ pé any day táwọn bá ti rí ẹ pẹ̀lú ọmọ àwọn, ọjọ́ ẹ ló máa kú. Mo mí pé ọjọ́ ẹ ló máa jáde láyé. Máa wèrè máa wọ́pọ̀ tó ń ẹ̀yin olórí burúkú, ẹ máa bẹ́ẹ̀ ń ṣe láìpẹ́ ọjà ti bọ̀ sí i. Máa fọ́ ojú ẹ.
Rọra ṣe o, rọra ṣe o. Ṣé báàgì ẹ ni? Ó yẹ kí n pè é lọ́yà. Ṣé ẹ rí wèrè yìí ni? Ok, yẹ lọ tọ́jú ọmọ mi, mò ń bọ̀. Wọlé wọlé wọlé, orí bọ́bọ́ ṣe ń ṣe tó tún ṣe díẹ̀ díẹ̀ tẹ̀lé mi. Onírànù jọjọjọjọ káàkiri.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Aha. Ṣé wọ́n kí lọ? Sorry, eh? Which is
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
pẹ̀lẹ́.
Kàgán.
Ah, just raise it gently.
Ṣáà.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Báwo ló ń ṣe é sìn?
Mo ti ń get better.
Are you sure?
Ṣé fóònù ti rí àbí sí? Ó dàbí ti rí.
No, it's No, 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 no. Don't help you. Ṣé relax. Okay.
Pẹ̀lẹ́.
Musa, hello, babe.
Hello, Bowo.
Ah, fine. Welcome.
How is he now?
Well, it's very bad. But I do lọ́wọ́ Ọlọ́run, it's getting better. Ó ṣe. Mo ní sọ́nà mi.
Ọ̀rẹ́ wo, èmi ò rí sí gbogbo eléyìí o. Bàbá yẹn gan yẹ ká tẹ̀ sí lójú ni, but èèyàn ọkọ tí wọ́n fi ń ṣàánú yàn àti pé ìwọ gan Ọlọ́run mi mọ ọdún kan.
Mo ní. Mo ní. Monísọ́lá.
Ẹlẹ́wúrẹ́! Ẹlẹ́wúrẹ́! Open that gate.
Mo ní.
Open the gate for me. What are you asking? Ah!
Mo ní. Monísọ́lá. Ìwọ kọ́ ni mò ń pè ní. Ah, mo ní.
Mọ ẹ mọ ayé ọ̀tá mi bàjẹ́ mọ̀ lọ́nà mo kú mẹ́sẹ̀ ọkọ̀ sílẹ̀ mọ́ ní búrẹ́kì bẹ́ẹ̀ o.
Ó jẹ́ wa mọ́tò.
Ayé ọ̀tá mi mọ̀ ṣe.
Irú ìbínú wo leléyìí báyìí? Ládùúrú bí mo ṣe bọ́mọ yìí sọ̀rọ̀ tó kò gbọ́ náà.
It's not it's you don't want.
Ìwọ ti géètì ti géètì.
I will done it, sir. I will done it, ma. Àbí ayé àbí bẹ́ẹ̀ Olódùmarè.
Kí ló ṣẹlẹ̀? Mo rí tí Monísọ́lá tó fi ìbínú wa mọ́tò jáde ń bẹ̀ yẹn.
Mama Cook, tí mo bá ní ọ̀rọ̀ yìí yé mi, irọ́ ni mo pa.
Sá.
Ṣó fẹ́ gbọ́ pé mo ní kí Monísọ́lá wá láti Amẹ́ríkà sí Nàìjíríà, mo ti ń regret ẹ̀. Mo ti ń regret.
Ẹ wò, ẹ má regret rárá. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kó wá yẹn yẹn náà ló dáa. Tí ò bá wálé, á burú jù báyìí lọ.
Ha! Kò dẹ́ ń ṣọjọ́ ọmọ mi o. Ọmọ idiot yẹn ni o. Babájídé àbí Baba Sálọ àbí whatever I call his name. Ẹ dúró, ṣé wọ́n rán sí family mi ni? Àbírú kí ni gbogbo eléyìí nísìn?
Ẹ ṣe
Mo dúró lẹ́nu window ń bí, mo rí bí Monísọ́lá ṣe wa mọ́tò jáde ń bí. In fact, ó fẹ́ kọlu everybody ní géètì mẹ́yẹn. Kí dúró, ta ni mo ṣẹ̀ gan?
ẹ ṣe sùúrù.
Ah!
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, ẹ ṣe sùúrù.
I don't understand this.
Ẹ ṣe sùúrù.
Honestly, I don't understand.
Ẹ wò, èmi á bá Monísọ́lá sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ó máa gbọ́ sí mi lẹ́nu.
Kó gbọ́ ni o, kó gbọ́ ni, tóró ti ń sú mi.
Á gbọ́. Ẹ má jò sùn yín.
And mi ò fẹ́ take a drastic action or decision on this.
Sùúrù sà. Ẹ wò, èmi náà bá Monísọ́lá sọ̀rọ̀.
Ah!
Lágbára Ọlọ́run á dẹ̀ gbọ́ sí mi lẹ́nu. Ṣé ti gbọ́ sà? Mo fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀ sà. Ẹ jọ̀ọ́.
Agbósí ẹlẹ́nu.
Bẹ́ẹ̀ ni, á gbọ́, màá bá sọ̀rọ̀.
Lọ́mọ tó mú kọ́kọ́rọ́ mọ́tò tó wa mọ́tò, mò ń wo lójú window mẹ́, ó wa mọ́tò, in fact, ó fẹ́ mo rí ẹ tó.
Sorry sà.
Ṣé màmá bèbí ọmọdé ni? Ó ti jẹun tán sì kó lóògùn, ó dẹ̀ ń ṣe bí bébì. Ṣé mo pé tó bá lóògùn, how do you get better? Yeah. Take it easy. Are you okay? Baby, Mọ́sọ́lá báwo ni?
I'm fine. Okay.
Á dáa kó bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Èyí Jẹ́ kó jẹun tán tí ò fẹ́ lóògùn yìí. Bá sọ̀rọ̀, tó bá lóògùn ló máa fi lè get better now. Please talk to him.
Baby, please no. Baby, why don't you want to take your drugs, baby, please? Baby, are you okay? Baby.
I'm tired of all this harassment. Kí ló dé? Ṣé daddy ẹ fẹ́ pa mí ni? Wo tákọ̀ ò bá ṣe ṣán, a máa ka lórí ni o. Mi ò lè wá kú o.
Baby, baby, wọ́n pa lápá. Níbo ló ti pa lápá jù? Baby, tell me where.
Ṣégùn ni ẹni? Wàá lè máa ṣe bí ìgbà tó tiẹ̀ gbọ́ Yorùbá rárá. Ṣé mo sọ pápá ń dùn mí ni? Monísọ́lá, sórí ibi tá a bá relationship èmi àti ẹ̀ dé, we need to put a stop. I'm tired. Mi ò ní interest mọ́.
Baby, calm down. Baby, you know we are meant for each other. Ṣé orí ti daddy yẹn? Kékeré lọ̀rọ̀ wọn o. Ṣó ti gbọ́? Baby, jọ̀ọ́, baby mi jọ̀ọ́. Please, I'm begging you, please.
Bí a torí pé Ọlọ́run ti mọ̀ pé mo nífẹ̀ẹ́ náà ló jẹ́ kí daddy máa fìyà jẹ mí báyìí. I don't know.
Baby, please.
Monísọ́lá,
Yes, baby.
tí mo bá sọ wípé mo love ẹ, it's an understatement. Ìwọ gan fúnra ẹ mọ̀ how much I love you.
Yes, I know, and I love you more.
But wàhálà daddy ti pọ̀ jù. Ọmọ kan,
Yes.
mo ní solution sí nǹkan tó wà nílẹ̀ yìí. I think we need to stay away from your dad.
Okay.
Bóyá ká sá lọ sí UK, somewhere far away from him.
Baby, can't even go there.
What?
Daddy ti gba gbogbo document lọ́wọ́ mi. Tí bá dẹ̀ ní kí n lọ ṣe passport mi. You know, ta ni ò mọ Engineer Adébáyọ̀ Àrẹ̀mú nínú ilé wa yìí? Before you know it, daddy ti gbọ́. I don't want to lose you.
I'm confused as well. I'm confused. Ọmọ kan tá a máa ṣe o. Ọmọ kan tá a máa ṣe.
Okay.
A ṣì máa jìnnà sí wọn náà ni.
Fine.
Tá a bá tiẹ̀ lọ sí UK, tá a lọ sí America, jẹ́ ká kọ́ tiẹ̀ lọ síbi tó tiẹ̀ jìnnà sí wọn, even in this country. So nǹkan tó kàn máa ṣe fún mi ni pé owó díẹ̀ wá tí mi àti ẹ lè fi settle down. What do you think?
Wow, this is a perfect idea. This is lovely. You know I can do anything for you. Yes, I'll get that.
When would that be?
Soon, soon.
Are you sure?
Very sure, very sure. Thank you, baby. Baby. Yeah. Baby, baby. Sorry, you're hot. Sorry, baby.
It's okay, it's okay.
Màmá, ẹ tí lọ ni.
Ẹ́
Mo pẹ́ ní fẹ́ tètè lọ torí traffic ọ̀nà lẹ́yìn.
mo wí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ tẹsẹ̀ dúró de Monísọ́lá ni. Torí mi ò yìí tí ì rí kó wọlé. Àbó gbúrò ẹ̀ sínú ilé ni.
Rárá màmá, ṣé kò sí mà?
Ẹ má wò ó tiẹ̀ ọmọ. Èmi ò fẹ́ wá lọ́la tẹ́lẹ̀tẹ́lẹ̀ nà. Màá wá tìtorí tiẹ̀, màá wá lọ́la.
Ẹ jẹ́ ká jọ lọ.
In fact, má yẹ kí n tàn ẹ́. Ṣé o pé kò tí wọ́n mi kó lọ ṣá? I'm telling you, as a matter of fact, bó ṣe ń ṣe mí ni wípé kémi àti ẹ ká má rè. I'm telling you.
Ṣètò wọ́n sọ pé ìgbéyàwó á gba gudugudu méje. Ẹni tó bá máa ṣègbéyàwó máa gba gudugudu méje. Ṣó ti rí àwọn kan sọ pé ẹni tó máa fẹ́ yàwó ẹ á mú iṣẹ́ kárakára, á níṣẹ́ gidi lọ́wọ́, àti pé ọ̀rọ̀ ìyàwó tá à ń sọ yìí kò ń ṣe nǹkan kékeré. Owó ọbẹ̀ ńkọ́, owó tá a fi rán ọmọ lọ sí school gbogbo ẹ̀ ńkọ́.
Oh, look at, darling. Eh? Ṣé o rí ìwọ rò pé báyìí ló ṣe máa rí lọ ni? Of course not. Nǹkan máa dájú bó ṣe ń ròyìn lọ. Àbórò mi pín ní.
Mi ò rẹ́ pin.
Ṣé o rí owó tá a máa fi tọ́jú àwọn ọmọ wa? Ọlọ́run máa pèsè ẹ̀. And I promise to take good care of you with the little I have. Trust me.
You know I love you, Sha.
I know, but.
But ọ̀rọ̀ marriage ó jẹ́ nǹkan tí tó ń gba planning gidigidi, preparation gidi la máa ṣe, kó ṣe kó ta kàn máa jump into. No.
Ah, mommy.
Ah, mummy, adúpẹ́ mà, ẹ káàbọ̀,
Ẹ kò lè mà. Ẹ lẹ́ mà.
Ṣé dáadáa ni?
adúpẹ́ mà.
Kúlé.
Ah, máa ti fẹ́ máa lọ nìyẹn.
Báwo ni? Ṣé wàá okay?
Bó o ní?
Fine, thank you.
Jàre.
Mo tẹ̀ ti ṣetán láti máa lọ báyìí.
Ah ah, ń bò ló ń lọ?
Bẹ́ẹ̀ ni mà.
Wọlé nìṣókó wá lọ fara nù mí jàre.
Ah, ṣé o ti gbọ́ ológbò ìyá àgbà?
Ah ah.
Wọ́n ní kó wá lọ fara na àwọn jọ.
Ah, ó jọ.
Ẹ mummy, ẹ má jẹ́ kí n dúró sí i. Mo máa padà bá yín ṣeré ní weekend tá a máa mú yìí. In fact, màá sùn síbí lọ́jọ́ yẹn.
O ṣùọ́?
Bẹ́ẹ̀ ni mà.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ o.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ẹ lójú wọn ló ṣe promise o.
Mo promise wọn.
Ó dà, kò burú, mo yànda ń gbà yẹn.
Yes, mommy. Yes, yes.
Ok ma,
Ó dà, ókè o.
Ẹ ṣe gan ma.
ẹ jẹ́ sáré sìn.
Ó dà o.
So, fi sọ́kàn o.
Mummy, mo ti bá yín gbé sínú lẹ́gbẹ̀ẹ́ yẹn.
Ah, ó ṣe ọkọ mi, ṣẹ́nu fíríjì yẹn ló gbé sí.
Orí ẹ̀ ni mo gbé sí wọn.
Ó ṣe, ó ṣe, ó ṣe, ó jàre.
Yes, ma. Mo ti ń lọ mà.
Ah, wá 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 wá. Màmá ẹ̀ fi ẹjọ́ ẹ̀ sùn mí. Wọ́n ní ṣe lọkùnrin lọ bí orí tán sọ́ngi. Pé òun ò mọbi tó gbà, pé rìn tó wù ẹ́ ló dẹ̀ ń rìn. Obìnrin mà ní ẹ̀, èèyàn kì í rìnrìn ranù. Àsìkò táwa yìí ó tiẹ̀ ó gbẹ ẹlẹgẹ́. Èèyàn gbọ́dọ̀ mọbi tó ń lọ. Ibi báyìí ni mò ń lọ màmá mi. Kán dẹ̀ bá yàn bẹ́ẹ̀, òun ló ṣe pàtàkì. Láyé tí wọ́n fọ wọn ṣòwò ti wà, toríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀. Ẹ́ bójọ́dọ̀ ọkùnrin náà ló bá ń rìn kiri lọ, ṣọ́ra.
Mummy, kò rí bẹ́ẹ̀. Ọlọ́run bá gan mọ̀, school tí mo lọ, wọn ò tètè dá mi lóhùn pẹ̀lú document tí mo fẹ́ lọ gbà. Òun ló fà á tí mo fi pẹ́. Mo dẹ̀ ṣàlàyé fún wọn, wọn ò fẹ́ gbà.
Nígbà tó débẹ̀, torí pé ó fẹ́ bọ́ sí pípẹ́, wàá pe mọ́mì ẹ̀, ẹ̀ ló mọ́mì. Mi ò tí ì ṣetán bí tí mo wà ní o, mo lè pẹ́ kí n tó wọlé o. Òun yẹn náà ń pè ní ọmọ dáadáa. Ẹ́ rọra o, múdá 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 díẹ̀díẹ̀ o. Ọlọ́run àwo yìí, àní wá yín tì. Ó dà, ó ṣe, ó ṣe, mo dúpẹ́ o. Yéè. Ah.
Ah, mọ́mì.
Ọkọ mi.
Ẹ káàbọ̀.
Kúlé, ó jàre, ó jàre.
Ẹ̀ǹlẹ́ mà. Kí ló dé ó pẹ́ yín o? Mo jẹ́ sure wípé a ti rẹ̀ yín gan, ẹ wo gbójú yín. Stress yẹn ti hàn lójú yín. Mọ́mì, ẹ má yẹ kí n tàn yín. Tí n bá ti ríṣẹ́ gidi, ẹ máa fi iṣẹ́ yìí lẹ̀ o. Ah, ó tiẹ̀ ti tó náà láti jọ ọjọ́ ẹ̀. Ah.
Ọlọ́run á bá mi fún ẹ níṣẹ́ alálùbáríkà.
Àmín, àmín, àmín.
Àmọ́ èèyàn sọ pé kémi fi iṣẹ́ tèmi sílẹ̀. Iṣẹ́ tí mo ti ń ṣe tí mo fi tó ẹ tó fi dàgbà. Ah, ó ti o. Èmi ò lè fi lẹ̀ wò ó. Àwọn tí mò ń bá ṣiṣẹ́, wọn ò sọ pé mo sú àwọn. Owó oṣù mi dẹ̀ rèé, bó tilẹ̀ wù kó kéré tó, wọn ò fi jẹ mí níyà. Torí náà rọra fi mí lẹ̀ sáàyè mi.
Mọ́mì, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ṣó dìgbà tí wọ́n bá tán bá dá yín dúró kẹ́ tó mọ̀ pé ó yẹ kẹ́ ẹ fi iṣẹ́ yẹn sílẹ̀? Ó dà, ṣé tí èèyàn bá ṣiṣẹ́ láti ọjọ́ ìkó yẹ kó ní retirement stage ni? Retirement stage ní eléyìí, ẹ fi iṣẹ́ yẹn lẹ̀.
Fi rìtáyámẹ́ǹtì tèmi lẹ̀, kí ni mo fẹ́ fi rìtáyà ṣe? Wo ibi tó lọ báwo ni jàre?
Ah, ẹ wò mọ́mì, bákan náà ni o. Bákan náà ni. Padà wá padà wá iná náà ṣe ń sọ. Ẹ wo, ẹ jẹ́ àfáàfin yẹn lẹ́jàre, mo mọ̀ pé lágbára Ọlọ́run ọba láìpẹ́ láì jìnnà Ọlọ́run á pèsè iṣẹ́ alálùbáríkà fún mi.
Àmì ìyẹn ti di dandan. Ìgbà tí mi bá ti yàn jẹ. N bá rí tẹni tí ò ṣe máa ń gbárùkù tì ni. Ó di dandan kí tèmi náà dà.
Àmín,
Àwẹ̀ àtàdúrà làkànní fílẹ̀ ni. Àtúbọ̀ tẹra mọ́ ni. Èmi dẹ̀ mọ̀ pé ìyanu máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
àmín, àmín.
Ọkàn tèmi balẹ̀. Ó máa ríṣẹ́.
Mọ́mì, kí la fẹ́ bọ́ Ọlọ́run fà? Èyí tí ò bá gba kádàrà, ó dandan kó gba kòdóró. Ẹ wo, mọ́mì, ìyàwó yín ó ti ṣe ẹ̀fọ́ àti àmàlà dúdú, ó ti rò sí kitchen, so kí n wá serve yín.
Ó ti yá. Torí bí tiẹ̀ ń pa mí kí lè lọ sùn. Iṣẹ́ ọkọ mi.
That's my mommy.
Ó ṣe.
Okay.
Hello, baby. How are you? Ọ̀dọ̀ Dúpẹ́ náà ni mo wà. Níbo ni wọ́n wà? Ilé àbí? Èmi náà ní pẹ́ kúrò níbí báyìí. Ilé dẹ̀ ni mo lọ straight, ṣó ti gbọ́? So tí bá ti délé máa pè ẹ́. Okay, love. Same here. Okay, oh, I love you too. Yeah, bye, love. Bye. Big baby. My big baby.
Sórí pé orí mi fẹ́ gan. Sórí pé ọlá rè fẹ́.
This is about.
Èmi wà ní ààyè, o tó ń pè ẹnìkan ń pè ń bíbí búbù, olólọ́ọ̀fù rẹ̀ nígbà tí mi wà ààyè.
Baby, that is my boyfriend.
Boyfriend mi gangan ló pè mí. Ṣé mo pé àwọn ọkùnrin sì yìí tó bá sọ pé àwọn love ẹ lórí fóònù, tí ò bá sọ fún wọn padà pé "I love you too", wọ́n máa rò pé wà lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin kan. Fi pé bóyá mo ń.
Nígbà tó wá ní ọwà lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kan, tó bá ní kó o gbé fóònù fọ́rẹ́ rẹ̀ nǹkan tó ṣe pé ọ̀dọ̀ tèmi ló sì wà, sọ gbé fóònù fún mi pé kí n bá, tó bá lóun fẹ́ bọ́ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀, sọ gbé fóònù mi kí n bá sọ̀rọ̀ ni.
Boyfriend mi tí mo mọ̀ kọ́ lẹ́ ní gbé fóònù fún. Tó bá ti wá sọ bẹ́ẹ̀, a máa wá wọ̀rọ̀ kan, a máa fi ṣàdáni, máa yí wọn lójú nínà.
Èèyàn ọmọ orí yín mọ̀ àbẹ́ ìwà ayé kọ̀ǹpútà tá a wà yìí, níjọ́ kan lọ́wọ́ wà lọ́dọ̀ ẹnìkan lèmi náà máa pè ọ́ ìlọ́sọ̀ gbọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kan lọ́wọ́ àbẹ́ ẹ̀kọ́ ọ̀dà
Ohun tán láyé ká wá lọ sọ́run. Big baby, ẹ fi yẹn lẹ̀ big
ìwọ ló tiẹ̀ mọ̀ sáà máa bọ̀ fọ́ prison, sáà máa bọ̀ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi fọ́ prison.
big baby. Kí n tó wá síbẹ̀, ẹ kọ́kọ́ pa fóònù kó má fi ní stop mi. Ṣé òun pẹ́? Ẹnìkan ò pẹ́ ṣẹ́.
This computer world.
Báwo? Ẹ kí ló ń ṣe ẹ́? Farabalẹ̀. Èló lowó ẹ̀? Mo fẹ́ náwó fún ẹ ni. Owó wà. Kò yẹ ẹ. Mo fẹ́ kí èmi àti ẹ wọlé ṣe quickie.
Excuse me. Did I know you? Is something wrong with you?
Ẹ kí ló ń ṣe ẹ́? Gbàgbé, mo fẹ́ sanwó ẹ ni. Owó wà tí mo fẹ́ ná fún ẹ náà. Mo kàn fẹ́ kí èmi àti ẹ ṣe ká lọ ṣe quickie.
Are you mad or something? Is something wrong with your senses?
Gbàgbé.
Are you crazy? Yes! If you dare touch me again, I'm gonna slap you more.
Ó gbá mi létí.
Yes! Baby, can you imagine? Look at this stupid man, oh. Ó ní àwọn àsìkò ṣá.
Bro, what happened?
Ó dẹ̀ pé olórí burúkú ni aláya ẹ̀, èmi ló ń béèrè what happened. Ó dẹ̀ pé kanra tiẹ̀ ni mo máa fi ṣó.
Ẹ ti pààyàn. Bros, ẹ ti pààyàn. Hey! Hey! Baby, baby. Ẹ gbé fóònù yìí. Baby, hello, sir.
Mo ní Sọlá, pẹ̀lẹ́ ọkọ mi. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀.
Ẹ káàsán.
Báwo dẹ̀ ni ṣé?
Mọ́mì, kí ni wàá ṣẹlẹ̀ ń sìn báyìí?
Ó ṣe béèrè lọ́wọ́ wọn kán tó wọlé.
Màmá, bọ̀bọ́ yẹn kàn ń harass mi anyhow ni. Touching me anyhow bíi pé aṣẹ́wó ni mí. Bí mo ṣe fọ́ létí nìyẹn. Then Babájídé dẹ̀ jáde, ó dá sí i. Then the manager called the police. Mo lè ti ń pe daddy láti àná. Daddy ò gbé call mi, wọn ò dá mi lóhùn títí di àárọ̀ yìí. Ẹ́
Mo ní Sọlá. Yorùbá bọ̀, wọ́n ní ìrínisí nìsọni lọ́jọ́. Bàbá ṣe rìn, òun là ń kó ni. Ìwọ náà wọrú eléyìí lọ lé ijó. Jọ ta ló jọ bó ṣe wà ẹ́? Béèyàn bá ṣe pé gbẹ́ bó nípa bá pe gbẹ́ lákùú fún ọ ni. Ọmọ aráyé náà bá kó òun á kó ní pàǹtí fún ni. Òun lórí yẹn. Eléyìí tó wọ̀ yìí kò bójú mu rárá. Ọmọ tó bí ní eré kan kì í wọ́n tó wọ̀ yìí. Kí ló dé? Kí ni nǹkan náà? Ó jẹ́ pé àárọ̀ àti ọ̀dọ̀fin inú ẹ kí wọ́n bẹ́ẹ̀ sọ yìí tó ń jẹ́ òdodo ọ̀rọ̀.
àwọn wo ló ń jẹ́ bẹ́ẹ̀? What's wrong with her? I don't even understand What she's saying. I can't get this woman. Wọ́n kàn máa sọ àwọn Yorùbá ńláńlá téèyàn tí understand. I don't know. I can't get it, please. Ah, this woman. I can't just get it. I can't get it.
Ìgbà wo ló likely kan dé nsìn?
I think he did not even tell me. I don't know.
She can't know. She can't know. Torí pé wọ́n fúnra òfin rẹ̀ sípò tó yẹ kí wọ́n sọ fún ẹ pé báyìí làwọn ṣe fẹ́ rìn. And that is the main reason that I'm seizing this opportunity to talk to you. Can you see yourself? Kí bàbá máa bọ́ ọmọ ẹ sọ̀rọ̀ kó mo má gbọ́ràn sí lẹ́nu. Ṣé n tó dára ni? Mò ń bèrè lọ́wọ́ ẹ, ṣé n tó dára ni? Will you be happy tó bá jẹ́ wọ́n ló bá ń bọ́ ọmọ ẹ sọ̀rọ̀ kọ́ ọmọ ẹ kó má gbọ́ràn?
I will not.
No. Listen, listen and listen good.
Tó o dẹ̀ mọ̀ pé nítorí tẹ̀ ń daddy ẹ̀ ò ṣe remarry, for God's sake. So that he can take good care of you and give you a sound education.
No, let me.
Why can't you make him happy for once?
Abi?
Why?
Now.
See you at the level of your education and your age.
You can see.
Ó ti yẹ kó hand over company lé ẹ lọ́wọ́. But ìrádùn tó ń bá ká ò jẹ́.
Ó ṣe máa jẹ́.
Why?
Now, jẹ́ kí n sọ fún ẹ. Ọmọ má pa mí, ọmọ má pa mí. Ìfẹ́ ṣì wà ń bẹ̀ ni o. When it gets to a stage, tó bá di wípé ọmọ parẹ́ bá ṣe máa parẹ́, ẹ̀tẹ̀ dé nìyẹn. Ó better kó ṣàtúnṣe.
I'm sorry, sir. I'm sorry, ma.
It's better you change.
I will turn a new leaf.
It's better you do before it's too late.
Ire. Ire. Ire.
Babe, oh, I'm so sorry. Má bínú pé ó ti pẹ́ tó ti dé àbí? Ẹ ká sọ, má bínú, please.
Bọ̀ jọ má bínú jàre pẹ́. Bọ̀ ó sọ fún mi pé ó máa wà lẹ́yìn náà. Ó sọ fún mi rárá fún mi sẹ́yìn.
Yes, ò ní bínú náà ni. Mo lọ rán àwọn package kan ni. Baby, it is not what you think. Baby, má bínú. Aunt Dúpẹ́ ni wọ́n rán wa lọ síbi kan kalẹ̀ báwọn ṣe àwọn running school. Àbí Dúpẹ́ níbo la ṣe ń bọ̀?
Àǹtí mi ló rán wa níṣẹ́. So mo wá wò pé kí wọ́n jẹ́ mi nìkan ni mo ṣe ní ká jọ lọ. Ẹ má bínú.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ibẹ̀ ni. Ọ̀dọ̀ ó tó pẹ́ yìí. Kí ni tí mo ní máa bẹ́ẹ̀ wáyé? Ṣé o pé 15,000 ló bẹ̀rẹ̀? This is 20,000.
Ṣé gan-an, ṣé gan-an gidi, mo really appreciate it.
Thank God.
God bless you.
Anything for you.
Thank you.
Ẹ wá wọlé kí wọ́n ti ẹ̀.
Ah, no, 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 no. Jẹ́ kí n tètè lọ bí tí mo lọ yẹn. Nítorí pé fowó ìṣe wà very important.
A ní kó wá nǹkan fi sẹ́nu kó tó lọ.
No, kò sí ẹ̀fọ́ àmì síbẹ̀.
Anything for you. No, ó lè ṣe yẹn náà. Bàbá mi tẹ̀ ìṣílẹ̀ kó tẹ̀ wọlé kó wá fi nǹkan sẹ́nu kó tó lọ.
Ah, no, tí bá dé àmà sọ jẹ́ sáré lọ nǹkan wá important jẹ́ sáré lọ ṣe.
Sure.
Yes, yes.
See you.
All right, dúpẹ́ ṣé gan.
Okay. Má wọ pọ̀ jọ o.
All right.
Ó rí pé fóònù mi ring ni.
Ah, ó fọ́ọ̀nì, ṣé fóònù ẹni mo fẹ́ máa wò ó ṣáà pé mo busy bíbá.
Ọ̀gá. Hello, sir. Good morning, sir. Adúpẹ́, sir. Bẹ́ẹ̀ ni, sir. A ti pile up gbogbo àwọn applications tí wọ́n ti submit, sir.
Báwo?
Ẹ̀yin là ń dúró fún date àwọn interview, sir. Bẹ́ẹ̀ ni, sir. Báwo ni ẹ̀ tí ń, sir? Olúwa ṣeun. Adúpẹ́, sir. Ọlọ́run á fún yín lálàáfíà, sir. All right, sir. Bye. Yes, sir.
Báwo lè wá ní health ọ̀gá? Ṣé wọ́n láwọn ń bọ̀ ní ọ́fíìsì anytime soon?
Ah, ara wọn ò tí ì yá o. But bọ́n ṣe sọ̀rọ̀ yẹn títí next week ṣá.
Ah, okay.
Wọ́n wá sọ́fíìsì lóòótọ́. Báwo ni àwọn sparkling investment? Ṣé wọ́n ti make final payment wọn?
Ah, no, mi ò tẹ̀ really sure. Mo ní láti check files wọn.
Why?
Mo busy ni, mo máa check. Tí má ti kúrò níbi àbẹ̀wò ni màá lọ check.
Ṣé mo pàwọ́ làwọn ń bí? Ọ̀gá dẹ̀ trust, ó ní trust nínú wa. Jẹ́ ká ṣe dáadáa. Orí yìí tiwa náà ló máa jẹ́ tó bá ṣe payment yẹn. Jọ̀ọ́ try láti ṣe.
Mo máa check tí má ti ṣetán pẹ̀lú fáìlì òun ni mo máa lọ gbé.
Please do.
Okay, babe.
Torí tèmi bá ń ṣe business, mo máa ń fẹ́ pé ẹni tí n bá ń bá ṣe kó máa fọkàn bá mi ṣe. Ah, ìgbà tó ti mọ̀ pé o drop check fún wọn, you know, o drop 25 million fáwọn kan, o dẹ̀ ṣe follow up. Tí wọn bá tètè supply wa lọ́jà yẹn kọ́, ṣáwọn náà jẹ̀bi àbáwá lajà rí? No, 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 no. Mo bẹ́ẹ̀ ṣe máa monitor wọn. Mi ò sọ pé wọn ò wà delayed ní wharf. Ẹ monitor wọn. Good. Tíbi tí mo ní àjọ máa ṣe ní next week, kó remind me first thing on Monday morning so that màá lè fi sọ́kàn. All right. Mo ṣì máa, I will still call you back later. All right.
Ẹ ra sà.
Oh, jàre, Mama Cook, ṣé o sì yóò ló fẹ́ rí mi?
Ẹ bẹ́ẹ̀ ni sà. Ọ̀rọ̀ ọmọ yín ni mo fẹ́ bá yín sọ.
Kí ló ṣe?
Kò sí nǹkan kan tó ṣe sà. Ó ti ṣe agùnbánirò ẹ̀ tán. Ẹ̀yìn ẹ̀ náà ó tún ti parí masters ẹ̀. Àmọ́ látìgbà tó ti ṣetán kò tí ì rí iṣẹ́ kankan. Ìyẹn ni mo wá wò wípé kí n sọ fún yín bóyá ẹ lè bá mi rí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín kan kó tiẹ̀ wà kó máa ṣiṣẹ́.
Ó disappoint me. Ọ̀rọ̀ ẹ jọ mí lójú gan-an.
Kí ni mo ṣe sà?
Ó dẹ̀ dùn mí. Lọ́mọ tó jẹ́ pé gbogbo ìgbà ẹ ń lọ léèwé ní o, ó ń ṣe gbá kan ní o, tó bá need anything, you will come to me. Ọlọ́run á ṣe títí tó dẹ̀ fi jáde, tó fi lọ sáà, tó wá tún jẹ́ kó máa fẹsẹ̀ gbálẹ̀ gbòòrò kiri láì ṣiṣẹ́.
Má bínú sà.
Kí ni course tó ṣe yẹn náà?
Economics.
Oh, good.
Yes, sir.
Economics ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kò sí wàhálà. Bójọ́dọ̀ mi, bójọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, Ọlọ́run á ṣe mí kan.
Yes, sir. Àmín sà.
Tó bá dọ̀là ní kó fún mi ní CV ẹ̀.
Ó dà sà. Ẹ ṣé sà. Ẹ ṣé gan sà.
Má dúpẹ́ lọ́wọ́ mi.
Yes sà.
N tó ṣe yẹn dùn mí, ó dùn mí.
Ẹ má bínú. Ẹ ṣé sà.
It is well.
Ẹ̀yin lẹ mọ̀ sà. Ẹ ṣé gan sà. Yes sà. Ẹ ṣé gan.
Ẹ bí mo ṣe jókòó síbí, oúnjẹ ọ̀sán mi ni mo ń dúró dè.
Ah, mo ti ṣetán.
Alpha. Lọ, ìyẹn ni kó lọ mójútó.
Yes sir.
All right.
Yes sir.
Ladies, as you can see, mo mọ̀ọ́mọ̀ jẹ́ kí a wá síbí last ni. Myself and this gentleman àti ń káàkiri ní ọ́fíìsì látàárọ̀. Yeah, and this is the last point. Ìgbà tó ti dé ọ́fíìsì ẹ̀ ní ẹ̀yin lẹ́ni máa bá ṣiṣẹ́. And ìwọ ń bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀ as my PA, and mo ní láti ní kó máa wá bẹ̀ ṣiṣẹ́ because òun ti mọ́wọ́, ó ti mọ́wọ́ mi dáadáa, and mo dẹ̀ mọ̀ pé she will be of good assistance to put you through. Hmm? His name is Mr. Temileye Smith.
You're welcome, sir. You're welcome, sir.
I personally brought him because he's your new MD.
Okay.
And bẹ́ẹ̀ ṣe ń bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀, mo máa fẹ́ kẹ́ máa bá ṣiṣẹ́. Temileye, that is Bola Aribisala. She used to be my PA, and she's now your own PA. Mm.
Thank you.
And that is Eniola Opeyemi.
Yes, sir.
Yeah, òun náà ti ń bá wa ṣiṣẹ́ níbi tipẹ́, and admin ló wà, that I personally brought her here so that at least gbogbo nǹkan tó bá need nípa file nǹkan I will put her through. So that's your MD.
Yes, sir.
Èmi ò ní ráyè máa wá síbi iṣẹ́ ní gbogbo ìgbà. Torí ẹ̀ mo ṣe ní kí these two experienced hands kan ṣiṣẹ́ pẹ̀lú ẹ personally.
Thank you.
Let me leave you.
All right, thank you.
Ah, all right.
Yes, sir.
You're welcome, sir.
You're welcome, sir.
Thank you so much.
My name is Bolanle.
I know. Miss Bola.
Same here.
Eniola, sir.
Eniola ni.
Ah, sir.
Mo kàn mess pẹ̀lú yín ni. Anyways, and ladies, I'll be so happy. Tẹ́ bá lè cooperate pẹ̀lú mi, ká jọ ṣiṣẹ́ yìí dáadáa.
Actually, chairman wọ́n ti sọ much fún mi wípé you guys are very wonderful. Wípé ẹ mọ much, ẹ dẹ̀ carry me along anything tó bá ń ṣẹlẹ̀ ní iṣẹ́. Well, ibi ká ti bẹ̀rẹ̀. So, àwọn iṣẹ́ wo ló wà lẹ̀?
But Jide, for how long are you going to continue this one? Eh? You keep making your life miserable. And that poor girl, you make her suffer. Gbogbo ẹbí ló ti kọ̀yìn sí ẹ. Èmi tí mo tún kù mọ́ ẹ̀gan náà, gbogbo ọ̀rọ̀ tí mò ń bẹ̀ sí bóyá gbé tọ́tún wọn nínú ìgbà tó sì jáde. Besides, ẹ̀ẹ̀mejì tí mo ti encounter engineer rẹ̀ mú, I knew this man is not going to support a relationship with his daughter. In fact, ó ní láti rí ojú tó fi wẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn ní police station. That man's eyes can kill. Bóyá lọmọ yẹn ṣe wọ police station yẹn nílé ayé ẹ̀, dípò kó máa sọnù cell.
But it's not entirely my fault.
Oh, it's my fault, abi? If you know you're not going to add anything meaningful into that girl's life, then let her be. In fact, life ẹ̀ gan-an ó ní ìdààmójútó.
Bọ̀wọ̀, bọ̀wọ̀, jẹ́ kí n sọ ọkọ̀ fẹ́ dẹ̀ kó gẹ̀ ẹ̀. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n sọ wípé ẹ̀dá tọ́lọ́run bá ti so pọ̀, kéèyàn kan máa yà wọ́n. Pàdé mi àti Mọ́nísọ́lá, àwọn méjì love ara wọn náà, you understand? And òun ṣòwò gbọ̀ngàn ló ń kú fún Mọ́ní.
Ọ̀rẹ́ bí mi ti kàn ẹ́, tá a bá nídìí, a máa pè sọ́rọ̀ ẹ̀. And you look at me. Á dà kó lọ tún ohun tọmọkùnrin máa ń sùn. Kó rorí ẹ̀ dáadáa. Ẹ tó ń bọ aláìfẹ́ jẹ́ lè pẹ̀lú bójú dáadáa àtijọ́ bára yín ṣe. Just go and think.
Bọ̀wọ̀.
Just you, má bá mi sọ ṣọ́rọ̀, má bá gbà ń bẹ̀ yẹn.
Bọ̀wọ̀ èmi ni, ṣé o mọ̀ pàtí kọ́sì lẹ́sọ̀? Ẹ ṣé iná ń bá ló sọ pé kí ló yẹ ọgbọ́n yẹn? Ó sọ̀rọ̀ ni. Pàdé ẹ̀.
Ah, Àníkẹ́, káàárọ̀.
Ẹ káàárọ̀.
Báwo ni?
Àlàáfíà.
Màmá kúkú ńkọ́?
Wọn ò tí ì dé mà.
Kí tán wá fi pẹ́ báyìí?
Mi ò mọ̀.
Àti pé dádì ńkọ́?
Wọ́n ti jáde. Wọ́n lọ sọ́dọ̀ mọ́mí àti dáàdì káwọ́ oníṣe.
Wọ́n lọ. Dad means pé wọn ò ní lọ sọ́fíìsì lẹ́yìn nìyẹn.
According to their phone conversation láàárọ̀ yìí, wọ́n jọ fẹ́ jáde, ó dẹ̀ máa pẹ́ níbi tí wọ́n lọ yẹn. Ṣé ò sọ fún yín?
Ah, má bínú, wọ́n sọ fún mi.
Okay.
Má ṣe nǹkan tó ń ṣe lọ, ó ṣe ṣo ti gbọ́.
Yes, ma'am.
Bọ́lá, ọ̀rọ̀ Mr. Tèmilè yìí máa tẹ̀ tí wá sún èmi kì. Kí ló dé ojoojúmọ́ làwọn apẹ́ lọ lé ni? Wo èmi ò lè pẹ́ lé ní o torí mo níbi tí mò ń lọ. Ah, èèyàn kò dẹ̀ lè wá fi tiẹ̀ dé mi dúró o.
Ẹkùn, o tún ti níbi tó ń lọ. Ṣé wọ́n ló ní ilé iṣẹ́ ni? Ṣé ò ń gba salary ni?
Ìgbà tí mo wá ń gbowó oṣù kan.
Owó tó bá gbà, you must work for it.
Ah, ẹ wo èmi ò máa fi yín lẹ̀.
Wọ́n àsìkò tí ẹ ní jẹ́ ó ṣe.
Ìwọ wá ni, àlẹ́ máa pẹ́ níbi iṣẹ́ máa pẹ́.
Bóyá lè ṣe bàbá ẹ̀ ní máa lọ́lé.
I have this project to execute and my dad is aware of it. I need it signed now. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ló wà in charge of it.
Ìgbà kan nìyẹn. It doesn't work in that way anymore. Mo máa need láti.
Take it to whoever you want to take it to. I need it signed now.
Sorry.
Ah. Jọ, ibo ló ń lọ?
Yes, what is it?
Ọmọ ọ̀gá ni. Ó mú document yìí wá.
Kí ló ṣe?
Ah. Ṣé kò sign document ló ti pé wọ́n ẹ̀ ń pè mí tìlẹ̀ mi lórí?
Hello, good morning, young lady.
Please keep your greeting to yourself. I'm sure you already know what I'm here for. Ah.
Oh, damn it. Báwo ló ṣe lérò pé wọ́n máa sign ẹ̀ fún ẹ bẹ́ẹ̀ yẹn? Ó yẹ kó fi sí wọn lórí ni mẹ́.
Dádì ò sí ilé ni. Mo wá rò pé kí n tètè play fast once.
Who does that? You have to play along with the laid down rules and regulations of the company. Meanwhile, àwọn máa lérò pé òun follow due process ni. Wọn ò ní mọ̀ pé òun fi ara balẹ̀ wọlé sí wọn lára ni.
You fucked up. Honestly, you really fucked up. You would have carried me along. You didn't. Oh, damn it.
So what do we do now?
I need to strategize. I really need to strategize. We need money to move on, baby.
Yes. Baby, I'm sorry. I'm very sorry.
It's okay, it's okay, it's okay. It's okay. It's okay.
I don't know.
Hello, my love. How are you?
Àbá, Tẹ́mi, Tẹ́mi lèyí.
Ah, bó ṣe ń pè mí ni mò ń jẹ́ ìyàwó mi.
Kò dá báyìí, ṣé báyìí ṣe rí leléyìí? Jọ, ṣé bójú ṣe rí rẹ̀ tá fi jobi lọ́jẹ̀dẹ̀?
I know, I'm very sorry.
Ó yẹ kó rí báyìí nà ó. Ẹ má fún mi ní ẹ rárá. Àbá,
I'm truly sorry, má bínú.
ṣé ọmọ last time tí mo rí ẹ? Last time tí mo rí ẹ ní ìgbà tí orí iṣẹ́ tó gbé mi jáde, and that was it. Mi ò rí ẹ láti gbà yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Ṣé o mọ̀ pé Yorùbá máa ń sọ̀rọ̀? Wọ́n ní tí àdúrà bá gbà tán, apá aládùúrà gan ò ká. Àdúrà wa ló gbà, my dear. Má bínú, má bínú. I know, I missed you too much. I missed you so much.
Ok, mo ti gbọ́. Apology accepted. Mo ti gbọ́ ẹ, mi ò bínú mọ́.
Okay, ìwọ náà wọ́n sìn. Bí to 5 la wà yìí, mi ì tí close. Níṣẹ́ ni mo ti ń lọ fún official assignment kan. Yeah. Darling, ní sùúrù. Sórí ọ̀gá mi, wọ́n ní so much belief nínú mi these days, I'm telling you, to the extent wípé wọ́n ti ẹ̀ wá sọ́fíìsì rárá. Everything on me. He has so much belief in me.
Ok, ìgbà wo ni màá rí ẹ sìn?
I'll make sure I see you this weekend.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ o. Ìwọ ló sọ bẹ́ẹ̀ o.
Definitely.
Ọ̀dà kò sí wàhálà. Mama expect call ẹ.
I'm truly sorry. Má bínú. Okay. No problem, no problem.
Ok, ó ṣe dẹ̀. Take care of you. Yeah, talk to you later. Bye. Mo ń drive ni, yeah, mo ń drive ni. All right, then, bye. Ga o.
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Oh, mo ṣe kàn yẹ fi.
How do you feel?
Mo kàn fi pé nǹkan tí mo ṣe ń sìn yẹn kí n lọ ṣe ní somewhere else, not here.
Kí ló ṣẹlẹ̀ tá lè ṣe ń bí báyìí? Kí la tó fẹ́ lọ ṣe ń ta tá a ṣe ní bí báyìí?
Everything is boring. I feel like taking you out.
Baby, even with me by your side, you still feel bored.
Not that. Nǹkan tí mo try láti sọ ni wípé mo kàn feel like I jáde, bóyá kí n gbé ẹ lọ sí restaurant, bar or poolside.
Baby, go straight to the point. Ibo ló fẹ́ ká lọ gangan? Just name it.
Any place of your choice.
Any place of my choice.
Yes.
Wow. Baby, you know I love you.
No, Mo ti mọ̀ yẹn tẹ́lẹ̀. Ah, you know I love you more.
Yeah, I know. I know.
You know what?
What?
Let me go in there and change my clothes. You get what I'm saying?
Okay.
All right, baby.
Good to go. Problem.
All right, baby.
Ah, can't. Let me do some shop.
Yorùbá bọ̀, wọ́n nígbà míì ọ̀rọ̀ á wà kò ní sáyè, ìgbà míì dẹ̀ ní ayé á wà kò ní sọ̀rọ̀. Bọ̀ inú mi dùn pé lénìí yìí ọ̀rọ̀ wà, ayé dẹ̀ wà. Now, darling, there is something important I want to discuss with you.
Okay, I'm listening.
Okay, good. Darling, sórí tí n bá sọ pé Ọlọ́run ò dá mi lóhùn, irọ́ ni mo pa fún ẹ. Ọlọ́run ti ṣe é débi wípé mo ti wà okay on my own. Mo níṣẹ́ gidi lọ́wọ́, mo ti ní mọ́tò, then mo lè ti fẹ́ parí ilé mi. So kí ló kù tí a tún dúró dè? It is high time for us to get married, baby. So please, jẹ́ ká plan ẹ̀. Ṣé o mọ̀ kí èmi àti ẹ mọ gbogbo bó ṣe ń lọ? Mo gbogbo runs tó ń ṣe, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ kó stop ẹ̀. Ní ìsìn Ọlọ́run ti dá mi lóhùn, I'm ready to do everything fún ẹ. Ṣé o ti gbọ́?
Mo promise ẹ pé màá fi gbogbo anything tó jọ bẹ́ẹ̀ yẹn màá fi sílẹ̀.
Good.
It's not me, just like because mo ń try láti wá nǹkan tí mo fi keep body and soul. You get me? Pé bóyá pé nǹkan tó ń mi láti máa ṣe, but nígbà tó ti wá ti ríṣẹ́ gidi ńsìn, Ọlọ́run gbọ́, mi ò lè ever ṣe mọ́.
Thank you, darling.
I can't.
Thank you so much. Thank you.
Can you imagine? Lover boy. Ẹni tó bá rí ẹ bó ṣe ń ṣe, á rò pé bẹ́ẹ̀ ló ṣe wà innocent sí. Ah, ah, jọ, ṣé salary ẹ ní gbogbo nonsense tó ń ṣe yìí? Ẹ èló ni salary ẹ gangan ná? How much is your salary?
Àmjọ, kí ni gbogbo pálapàla ìlú àpàlà tó ń wí? Because mi ò get.
Don't get. Wo darling, fi ọkàn ẹ balẹ̀, o ní láti stress ara because of this stupid girl. You are very stupid. Look here, jọ kí ló ń fi rẹ pè náà? Who the hell are you? Ta ni ẹ́? Ọmọ bàbá olówó, ọmọ àbá olówó àbí tó ní gbogbo ilé ayé yìí. Is that not so? You are very stupid. Ó dẹ̀ gọ̀. Tó yẹ pé wọ́n ò gọ̀ ni, ó yẹ kó o ronú, kó o tún orí ẹ rò, kó o lọ sun tọmọlúwàbí ń sùn, kó o mọ̀ wípé orí ẹ burú, torí ò bá burú, bàbá à ń gbàdúrà lọ́sàn-án lóru nítorí tí káyé ẹ lè dá. And you are standing here, ó bẹ̀rẹ̀ sí poke nose, poke nose, òun gbóòórùn nǹkan tí ó kùn ẹ́. What is your problem? Ìwọ tó rí paṣọrọ yìí, bó ṣe rí. Look at her. Ṣé bàbá ẹ̀ sọ fún ẹ pé owó òun sọnù rí ni? Ẹ́ èmi ń ṣiṣẹ́ ni, mo ṣiṣẹ́, mo dẹ̀ get paid for it. Wọ́n bá mi sọ̀rọ̀ òṣì bí. Look ẹ̀, tó bá dijọ́ Monday, màá lọ tender resignation letter mi. Mi ò ní ṣiṣẹ́ ní company bàbá ẹ̀ mọ́. Kó lọ jẹ́ idiot ẹ bá lè dá ṣe. Baby, let's go jọ.
Can you imagine?
Idiot. Nonsense.
See if I care.
What happened? Oh, get nǹkan tó fẹ́ lọ rà mọ́ ni.
Baby, something terrible just happened in there. Ó rí bàbá tó máa bá dáàdì ṣiṣẹ́ pẹ̀lú lady kan.
Yeah, I saw them.
You can't believe it.
What happened?
Baby, let's go. I'll tell you in the car.
No. Kí ni bọ̀bọ́ àti girlfriend ẹ ní ṣe pẹ̀lú nǹkan tó fẹ́ lọ get nínú ilé?
Baby, I'm not thinking straight. What happened there? I can't even recall it. Just let's go.
No, don't.
I'm not thinking straight. I'm not thinking straight. Baby, let's go now. Ah,
Sí gẹ́ẹ̀ Múnísọ́lá yẹn, ó ti pọ̀ jù. Ẹ́ ìbínú tí mo bí yẹn pọ̀ o.
Ọ̀rọ̀ tó sọ yẹn ò pọ̀ jù. Ìbínú wo ló bí téèyàn kò bí rí? Àbá, ṣé nǹkan tóun náà ṣe kò yẹ kí kó tó ìbínú ni? Ó tún bẹ́ẹ̀ náà. Torí pé òun ṣiṣẹ́ ní ọ̀ndà bàbá ẹ̀ kò mí pé kó sọ̀rọ̀ ṣe just anyhow. Kò possible now. Àbá, wọn kì í ṣe Ọlọ́run. Olúwo wọn kò kì í ṣe Ọlọ́run. Tó bá ka ẹ ní títí wọn, Ọlọ́run á tẹ́rọ̀gì fún ẹ. Kí ló dé? Bẹ́ẹ̀ ni bóyá Ọlọ́run fẹ́ jẹ́ kó kúrò ń bẹ pé òun ní nǹkan tó tóbi lè lọ fún ẹ níjà ṣe wáyé. Please don't feel bad.
Darling, I understand. But mo kàn feel pé mi ì bá rọra sọ̀rọ̀ sọ̀rọ̀ tí mo sọ yẹn ti pọ̀ jù. Darling, ó ti gbàgbé. Ó mọ̀ pé wàhálà tí mo ṣe kó tó di pé mo rí iṣẹ́ yìí kì í ṣe kékeré. It wasn't easy o.
I understand. Èmi náà mọ̀ wípé kò sí iṣẹ́ ní ìgboro. But at the same time, bó ṣe fún gẹ̀yẹn, bó ṣe fún jẹ́ yẹn, òun ni mo like. Kò lè máa right always na because ọba bẹ́ẹ̀ ló nílé iṣẹ́. Kí ló dé? Òun nìkan ni. Àbá, who does that? Who?
It's okay, it's okay, it's okay, it's okay. I know what to do, okay?
Wọ́n á pèsè fún wa o. Èèyàn kò lè máa kó máa gùn wá gàlégàlé.
It's okay, darling. I know what to do, okay?
It's fine. Fẹ́ kó feel bad rárá, please.
All right. Ṣé gan.
Mama Cook. Inú mi dùn, ayọ̀ mi kún. Ṣé rí ọmọ tèmi lèyí yẹn?
Good afternoon, Daddy.
How are you, my love?
Good afternoon, ma.
Ẹ ó jàre, káàbọ̀ mẹ̀jẹ̀rà báyìí.
God bless you. Ọmọ yẹn tèmi lèyí. Tí irú ẹ̀ bá pé méjì nínú organization kan, organization yẹn ó máa máa lọ dáadáa ni. In fact, mi ò regret pé èèyàn join the company. Honestly, I'm more impressed. Àfi bí kọ̀ǹpútà ṣe máa ń ṣiṣẹ́ tó máa ń ṣe nǹkan accurately. Ó máa ń ṣiṣẹ́ bí ìgbà tó máa ń read mind mi. Ohun tí ó bá wù mí láti ṣe, á ti ṣe, á kàn wá tó fún mi report pé mo ti ṣe nǹkan báyìí, mo wá wò pé ah, ṣọ́mọ yìí ń read mind mi ni. Ọlọ́run á dá sí fún wa. Ọmọ ni o. Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ bí pàápàá. Ọlọ́run kó wà pẹ̀lú wa. Ọmọ yẹn ẹ mọ iyẹ̀. Mo máa make sure wípé tó bá tún require pé kó tún ṣe more training in life, bóyá ó fẹ́ lọ sílé ìwé àbí nǹkan, but mi ò fẹ́ miss ẹ̀ organization.
Bàbá ẹ̀ ló fi jọ. Bàbá ẹ̀ náà máa ń ṣiṣẹ́ takuntakun ni. Yes, ó máa ń ṣiṣẹ́ takuntakun, gbogbo ara ni bàbá ẹ̀ náà máa fi ń ṣiṣẹ́.
A dúpẹ́ fọ́lọ́run, kọ́lọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ọlọ́run á fi orí jì wọ́n, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ.
Monísọ́lá, kí ló dé? Mo rí wípé ojú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ nígbà tó wọlé lẹ́ǹkan. Kí ló ṣẹlẹ̀?
Kọ́rẹ́ lọ́wọ́. Kí lẹ́yìn náà tún sọ yìí?
I mean, ojú ẹ̀ dull. Kí ni tó ṣe ẹ́?
Kò sí nǹkan kan. Àmọ́ màmá, tó bá sọ wípé èèyàn rí paṣọrọ or something, kí lẹ́ni yẹn mean?
Ah, pàṣọrọ̀ kò kì í ṣèbú o. Ṣó mọ irú Àníkẹ́ yẹn bó ṣe rí? O mọ̀ pé ó rí sọ̀rọ̀, ó gùn. Ẹ̀hẹ́n, àwọn tó bá rí bẹ́ẹ̀ yẹn náà máa ń pè bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé wọ́n bú wọn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, mo kàn fẹ́ mọ̀ ni.
Ó dáa.
Màmá,
Ẹ́.
ẹ jọ̀ọ́, ṣé ẹ notice bóyá anybody pe daddy nípa mi?
Ah, kí lèmi ṣe fẹ́ mọ̀ yẹn? Ńgbà tí wọn ò fọ̀rọ̀ lọ̀ mí, tí wọn ò sọ nǹkan kan fún mi. Ohun tó bá sọ fún yàn lèèyàn mọ̀, mi ò sọ pé èèyàn kankan pa ọ́.
Òun ò lè receive any call lójú yín.
Òun ní òun mi mọ̀. Wo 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 wo, oúnjẹ mo ti gbé kalẹ̀ tipẹ́. Ṣé ó ti yẹ tó máa jẹ́ kí n wọ́ ọmọ ọbẹ̀ fún ẹ?
Wọ́n jẹ́ very soon.
Ok, ó dà.
Ẹ ṣé mà.
Òbúrò ọkọ mi.
Aunty Seke, help us call Ghana. We don dey think for here. Truck dey outside. A lot of luggage dey inside. Make we go pack everything wey we wan pack. Make we comot for here now.
I said, hold on. It will call me when it need you.
Every time, ready, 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 ready. Now you know.
No even know who ask you here for work sef. Ta! O kàn ń ṣe bí òpònú ni, ó lè ṣiṣẹ́. Ọ̀dẹ̀.
Okay.
Yeah.
Ìjọba mi wò, ṣé ìwé tó fi kọ ìwé ọjà àwọn Sparkling Investment ṣó wà níbà?
Yeah.
Ok, bá mi wò. Oh.
Hello. Good morning.
Yeah, good morning. How you guys doing?
We are fine.
Wow, you're not looking bad.
And you too, thank you.
Thank you. Like, you look so good today.
Oh, thank you, ma'am.
Okay, is Temile on set?
Ẹ ṣo ti rọ̀gá láàárọ̀ yìí?
Yeah, boy, I could check one looking now.
Oh, okay. Ẹ check wọn lókè mà.
Thank you. You're welcome. All right, thank you.
Thank you, ma. Báwo ni ṣé gbogbo ẹ̀ nù? Kí la rí? Ara ilé ẹ̀.
Bí mi náà ṣe rí léni nìyẹn o.
Ah, wo máa ṣe wọ́n, máa rí ẹ later. Ó kó take care.
I told you cool down. He will call me when he needs you, okay?
Yes.
You can have your seat. You are surprised. I have come to apologize for my rudeness.
Wow, it's okay. I'm also sorry. I shouldn't have spoken to you like that. I'm sorry.
Anyways, we are both sorry. Because mo ní kí n wá rí ẹ fún náà nìyẹn. That's why I apologize.
Oh, thank you.
I best take my leave.
Actually, I've gone through your proposal and I can see that it's a viable business. So, nǹkan tó kàn máa ṣe fún mi ni pé find the time kó jẹ́ ká jọ jókòó, ká jọ review proposal yẹn. So we know what to do.
Wow. That is nice. Fantastic. Thank you so much.
You're welcome.
I appreciate it.
Okay, I'll be expecting you.
All right. Thank you.
All right. You're welcome.
Take care of yourself.
Wow, thanks for coming.
You're welcome.
God, thank you.
So.
Kí ló dé báyìí?
Ẹ má bínú,
Ṣe ní bínú ọkàn dá mi dúró síbi látàárọ̀ bí ọpẹ́.
ẹ má bínú.
Ọ̀dà mo gbọ́ èyí tó tún wá dàbẹ́ tí mo fẹ́ bí ọ́ wọ́n ní pé kí ló wà láàrin wa àti Sífù Adégbètè?
Ṣé ọ̀rẹ́ yìí yẹn?
Bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi.
Kò sí ọ̀gá tó yẹ pé pẹ̀lú wọn pọ̀. Kí ló pa á pọ̀? Ẹ wo owó lóyún wọn lọ́pọ̀ tèmi bẹ́ẹ̀ gbégbá díẹ̀ bẹ́ẹ̀ o. Kò sí nǹkan kan jù yẹn lọ.
Àyè sọ.
Bẹ́ẹ̀ni, mo sú ọ. Mo ní ká máa sọ pé mo sú ọ mọ̀. Mo sú ọ.
Ọ̀yìn tí mo ń rò mọ́ yòrí bẹ́ẹ̀ o.
Ṣé báwo lè fẹ́ débẹ̀?
Nítorí oko ò ní jẹ́ tí bàbá tọmọ kọ́ mọ́ làálàá o.
Báwo ló fẹ́ débẹ̀? Ṣé ẹ trust mi ni? Ẹ̀yin nìkan ni mo ní láyé lọ́run náà.
Lọ́rọ̀ bẹ́ẹ̀ ọmọ kan báyìí ló sórí ibi síìtì ọ̀kadà tó ọmọ tẹ̀lé káàkiri o.
Boyfriend mi nìyẹn. Ọkọ àfẹ́sọ́nà mi.
Boyfriend rẹ̀ bó lè gbèsè ajé sí ọ.
Aláàánú mi jẹ́ báyìí pọ̀ sí ìgbọ́dọ̀.
Arúgbá ẹ̀ lè bí arúgbá. I am your arúgbá.
Ọ̀rẹ́ mi ní.
O bísí ọ̀gbìn náà bísí ọ̀gbìn náà gbèsè ibi tí wọ́n yàrá lẹ̀ o ká lọ mọ̀ọ́sẹ́ ọmọ àlọ́ as usual ọ̀kárí ọmọ tó yẹ kí
Lára mi ní. As usual. Sí wàhálà ẹ ọkọ mi délé iná. Ẹ mú
wo sábìtà gbèsò gbèsò lókè gbèsò lókè ọ̀kárí.
iṣẹ́ tí ọmọ aláṣẹ. Ọwọ́ rẹ̀ wọ́n.
Mo ti ń bọ̀ sà.
All right. Kí wọ́n lọ síbi tí mo ní kó lọ yẹn, kó dẹ̀ sọ fún mechanic yẹn. No mistake this time around. Okay.
Moni.
Daddy.
How you doing?
I'm fine, sir. Daddy, you sent for me.
Yes, wọ́n ní o submit proposal kan sí office.
Yes, Daddy.
Good. Mo ti ní kí Tèmilèyí àti wọ́ kẹjọ wò ó. Nítorí ó ti sọ pé proposal yẹn wà very very viable and tá a bá kówó lé lórí, èrè la máa jẹ bọ̀. So tẹ́ bá ti jọ wò ó, òun á fún mi ní feedback.
Thank you, Daddy. I so much appreciate.
No, it's okay. I appreciate you, my daughter.
Thank you.
It's okay. Monisola, please sit.
Yes, Daddy.
Jókòó. Now, ìwọ náà rí bó ṣe ń dùn báyìí. Ọmọ tá a fowó tọ́, tá a kọ́ lẹ́kọ̀ọ́, tó gbẹ́kọ̀ọ́, tó kàwé jáde, bó ṣe ń hùwà ló ń hùwà yìí. Ìwọ náà tó bá jẹ́ pé bó ṣe ń ṣe láti lẹ̀ ní, o ò mọye value tó ti máa add to your father's company. Wá wo ṣẹ́ báyìí. Hmm? I'm happy for this change and I hope it's going to be permanent.
Sure, Daddy. Permanent.
Promise?
I promise.
It's a deal.
Yes, Daddy. Thank you so much, Daddy.
You are welcome, my daughter.
I'm happy.
Love you, my daughter.
Love you so much.
All right.
Thank you.
Tí lunch bá ti ready, kó pè mí.
All right, sir. I will.
Okay then.
Take care of yourself, Daddy.
I will. Oh. You know, tó bá jẹ́ pé ó ti ń ṣe báyìí láti ilẹ̀, Ọlọ́run á gbàkóso.
Oh, my God. Oh. Monisala, I've done the EIA and other feasibility studies lórí business yìí. The only thing tó kọ́ kún sí ni pé ká fund the business yìí. Ó tán.
Ẹ wo bí bọ̀bọ́ yìí ṣe ń fi gbogbo energy ẹ̀ ṣiṣẹ́ kí company yìí lè grow. Èmi tí mo wá jẹ́ ọmọ ẹni tó ní ilé iṣẹ́, mi ò serious rárá.
Or do you have any contrary opinion to this?
Monisola, I think you need to talk to yourself. Yes. Mo ní láti bá ara mi sọ èyí tó ń jẹ́ òdodo ọ̀rọ̀. I can't continue like this. I can't.
What happened?
Simply, I'm sorry. Ó ti fẹ́ràn iṣẹ́ jù, kí ló dé? Ṣé o rí nǹkan tó ń sọ látara? Kò wọ́n orí mi rárá.
Really?
Ebi ń pa mí, jẹ́ ká lọ wá nǹkan jẹ.
Oh! Oh my God, I'm sorry, I'm sorry. Anyways, nǹkan tó ń try sọ fún mi sí ni wípé ebi kì í wọnú kọ́rọ̀ mi wọ̀.
Yes, of course.
All right, okay. Jẹ́ kí n sáré tidy up in office. I'm one sec. On my bill, sha. Hmm?
Wow. No problem.
All right, shall we? Let's
Thank you.
Tó yẹ kéwù.
Baby, baby.
Ìmọ̀ skin pọ̀pọ̀, máa skin pọ̀pọ̀.
What is skin pọ̀pọ̀ already?
Ẹ̀ ẹ̀ o ìgbowó dé tán lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo gba contract kan lọ́dọ̀ àwọn ìjọba. Wọ́n fẹ́ kọ́ shopping complex.
Shopping complex? No, mo ti máa ń sọ fún yín shopping complex.
Sure, idea sísan la ní. Mo sáà ti mọ
Ẹ ní fún ìbọn pa mí lọ́jọ́ kan ṣá.
Àwọn abìnrin ọ̀sán yọ tí mo sọ.
Ó sì yé.
Wọ́n fẹ́ kọ́. Gbogbo pákó tí wọ́n fẹ́ fi ṣe gbogbo shopping complex mi, ìgbẹ́ ní kí n supply. Wọ́n wá san ṣẹ́ẹ̀kì mi. Ṣẹ́ẹ̀kì mo ti san sí inú báǹkì mi. Tọ́ bẹ́ẹ̀ tí elúgbàgó báyìí, gbogbo tó bá wọ̀ tó bá fẹ́ rà lọ sọ mi, wọ́n rà fún ọ.
Mo ti mọ nǹkan tí ẹ wo, mo ti mọ nǹkan tí fẹ́ rà kówó yìí tó wọlé.
Bí kíni?
Ṣé mo mọ́tò kan tí wọ́n lọ mọ mọ́tò kan tí Davido tó fún girlfriend ẹ̀? Porsche.
Davido ọmọ kan tí ń ṣiṣẹ́ lọ́gbẹ́ ọ̀hún.
Irọ́, it mix wọn papọ̀. Gbogbo tó ń kọrin yẹn.
Tó bá kọrin, ọmọ asọ.
Assurance.
Ọ asọ, ọ asọ, ọ asọ, ọ asọ.
Òun ni Porsche tó rà fún baby girl yẹn.
Bí èlò lọ́tà?
Owó kékeré, 45 million.
45 million.
Ọlọ́run gbọ́, ẹ̀rọ kò pọ̀ jù.
Ọ̀pọ̀ díẹ̀ ṣùgbọ́n wọ́n mọ̀ lẹ́jẹ̀ tó owó náà fẹ́. Tó owó tí mo gba ipò o, ṣùgbọ́n wọ́n rà fún ọ.
Àní kò pọ̀ bí ẹ̀rọ.
Ó tiẹ̀ kọjá bẹ́ẹ̀.
My baby will give me assurance.
Wo sórí bọ́ fẹ́ ra plane gangan wọ́n rà fún ọ, àmọ́ mo lọ́mọ páàkì sí.
Má ṣe ti plane mi kò fẹ́ plane lọ́wọ́
Àti pé tó bá tó wá ra plane, àwọn àjẹ́ olùkọ́ máa wọn ṣe competition ni. Sọ fún àwọn náà máa ń fò ní, wọ́n máa bínú.
Ẹ̀yẹ́ ìgbà ló ní Porsche láì Porsche.
Kò sẹ́nu ọba tó yẹ kí wù.
Wow. Porsche, I'm gonna be riding Porsche.
Mọ́mọ́ orí. Ẹ̀pẹ̀lẹ́ kalẹ̀ bìrì ẹ̀ tí ẹ̀ kalẹ̀.
Èmi nìkan tán. Ó mà ṣe é. Ah, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Èmi náà ń ṣàkíyèsí láti bí ijọ́ mẹ́ta nínú ilé wípé mò ń rí ìyípadà rere sínú ìgbésí ayé ẹ̀. Ah, ṣé mo dúpẹ́.
Ẹ̀yin ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ̀yin lọ́pẹ́ tọ́ sí i wípé ẹ kú àdúró tì mí for not giving up on me. Mo dúpẹ́, ẹ máa jẹ wọn mọ́ pẹ́pẹ́pẹ́pẹ́ ni.
Àmín. Àmín, àmín. Wo, tó bá jẹ́ pé èèyàn ló bá wà nídìí ìyípadà rere ẹ̀ yìí, màá túbọ̀ gbàdúrà fún nítọ̀ kọ́ ló bá mi fún lókun àtagbára sí kó tó bá mi mú ẹ tẹ̀síwájú.
Àmín o, àmín mà. Ẹ ṣé mà.
Ó ṣe ó ayọ̀ la máa sùn bẹ́ẹ̀ ni ó dà.
Ṣé ti yá nìyẹn? All right ma. Ó dàbọ̀.
Wo, oúnjẹ ti wà nínú kúlà ń bẹ̀.
Okay ma. Ó dàbọ̀ ma.
Ó dàárọ̀, my dear. Bye.
Ó dàbọ̀ ma. Ah. Wow.
I beg in the name of God. Jọ̀ọ́, nítorí Ọlọ́run bá tó dá ẹ ni mo fi bẹ̀ ẹ́.
Ìrèmídé, ó kàn ń bẹ̀ mí ni. Like I said earlier, it is over between us. Ó ti tán láàárín èmi àti ẹ̀. Wọ́n ní kò sí bá a ṣe máa ṣe bòlò tí ò ní rùn gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni, èmi kínkín létí àwo gbẹ̀gìrì. Mo ní kí n gbójú, mo nù kúrò. Nígbà tí mo nù kúrò, mo ní kí n máa jẹun lọ. Ẹni tí ó wá ṣu mí sí etí àwo gbẹ̀gìrì yẹn, ó tún wá rán mi létí wípé òun ṣu mí sí etí àwo gbẹ̀gìrì. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, ṣé kí n continue láti máa jẹ oúnjẹ ẹni kí n lè bì í fún?
Ẹ́ èmi àti ò lè fẹ́ra mọ́, okay?
Má ṣe báyìí fún mi, I beg in the name of God, see. Ó bá ti ẹ̀rọ anything. Gbogbo promises ẹ sí mi. Ó sọ pé ó ní ever fi mí sílẹ̀, jọ̀ọ́ ṣàánú mi jọ̀ọ́. Mo fẹ́ káwọn èèyàn sọ. Bó ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? I beg you.
Look here.
Jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́ má jẹ́.
Ìrèmídé, ṣé o rí, lóòótọ́ mo nífẹ̀ẹ́. I loved you, not now. Mo dẹ̀ promise ẹ wípé I will love you forever nítorí pé àwọn oore tó o ti ṣe fún mi.
Ṣàánú mi. Mo bẹ̀ tó rọ̀ lọ́rùn ní.
I thought you were reserved. I never knew you are this promiscuous.
Mo bínú.
So, o wá ń sọ fún mi kí mi dáríjì, kí n má bínú.
Ọkọ mi.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, ṣé tí n bá fẹ́ sílé, ṣé o ò ní múṣẹ́ mọ́ mi lẹ́yìn?
Tẹ̀mí.
Of course, wàá múṣẹ́ mọ́ mi lẹ́yìn, mi ní mọ̀.
Promise you this time, I will turn a new leaf. Like seriously. No, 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 I will.
No, of course, o máa turn a new leaf.
Do
Nígbà tí n bá fẹ́ sílé tó wá bẹ̀rẹ̀ sí ní lọ jẹṣẹ́ mọ́ mi lẹ́yìn.
mi ní ṣe bẹ́ẹ̀.
Mo ti pè ní kọ̀kọ̀, mo pè ní bàbá, má ṣiṣẹ́ ìrìnkùnrin tó rìn mọ́, má ṣiṣẹ́ àrísítò yìí mọ́.
Ọkọ mi.
No, o gbọ́ sí mi lẹ́nu.
Mo ní sáré ṣe last one yẹn ní ìmọ̀ kó máa kó mi lọ́wọ́ báyìí lọ.
Kò ṣe last one, kò ṣe last one.
Ojú ọ̀ṣẹ́ ló fi jẹ́ kúlẹ̀ fún ẹ.
Look here.
Mo bẹ̀bẹ̀.
Don't touch me! Leave me. Nonsense.
Tẹ̀mí jọ torí Ọlọ́run jọ jọ mo bẹ̀.
Mo ní ilé mi ló ti wá di mi ò lè wọlé. Epo ẹ̀pà mi ti dùn wọ́n ajéré àbí? I know how many calls it takes me kó tó di pé ó wá síbí báyìí lónìí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, mo ní? Tell me, kí ló ń ṣẹlẹ̀?
Má bínú, iṣẹ́ ló pọ̀ fún mi. And besides, kí ló fẹ́ rí mi fún?
Damn it! Damn it! Damn it!
Jọ̀ọ́ tètè sọ nǹkan tó fẹ́ sọ. Kí ni lọ prepare fún iṣẹ́ ọ̀la.
Mo ní, èmi ló ń bá sọ̀rọ̀ báyìí. It's okay, it's okay, it's okay. You know what, Moni? I got some stuffs in there. Jẹ́ ká wọlé. Let's take some stuffs. Ká wá all right.
You are not serious. Ó ṣàgbọ́kọ̀ tí mo sọ fún ẹ sìn. Mo ní mo fẹ́ tètè lọ lé kí n lọ prepare fún iṣẹ́ ọ̀la. And besides, I don't do that anymore. I'm clean now.
Ṣé wàá tán ẹ báyìí? Bá a wí fọmọ ẹni, àgbọ̀. The only girl tó fún ẹ ní true attention, òun ló ti fi ẹ́ lẹ̀ pẹ̀lú gbogbo rubbish ẹ̀. And from what you just said, that lady had moved on. Tẹ́lẹ̀ kò tí gbọ́n wọn tẹ́mi ń sọ ni. Well, maybe kò bá má bọ́ ọmọ ẹ lọ́wọ́.
What do you mean? I met that girl. I met Buni. I met her.
Oh, you made her to be a drug addict, to drink, and to do all sort of rubbish with you. Babajide, you're supposed to make that lady a better person. But no, someone else is doing that.
Ever make in his entire life is to allow another man make his woman happy. Well, tó bá kọjú sí ẹ, kò tá. Tó bá dẹ̀ kọ̀yìn sí ẹ náà, kò tá. Tó bá kù wọ́n nìkan kò tíra rẹ̀ pa. Wọ́n máa sọ pé ọ̀rọ̀ díẹ̀ báyìí ó tó fẹ́ni tó ní ọpọlọ. Bájídé, you got no brain.
So, ó ti tán láàárín mi àti Moni nìyẹn. Moni ti kú ní life mi nìyẹn. But I love Moni so much. I love her. Èmi lérò pé gbogbo bá a ṣe máa ṣe báwo ló máa jẹ́ kó nífẹ̀ẹ́ mi sí. Mo mọ̀ pé òun kọ́ ló máa jẹ́ kí n lose ẹ̀. Mo ní òsì ní life mi mọ́. Oh, damn it!
Tèmi. Tèmi. Mo rí i pé you are not yourself lately. Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, ó kàn jẹ́ pé ó láwọn nǹkan kan tí mò ń rò ni. There is nothing. Kò sí nǹkan. I'm fine.
Fine. Can you share it with me? Okay, mo understand. But I want to make a request.
A request?
Yes.
Go ahead.
Can we go to cinema after work? Hmm? Wow. Thank you. Just be yourself, okay? Hmm?
Thank you so much.
Everything's going to be fine. See you later.
Mr. Man, tẹ́mi lẹ́yìn àbí kí wọ́n porúkọ ẹ̀? Ó bọ́ sí mi lọ́wọ́ lè. You think you can use me and dump me like a soft orange? Kò possible. Ó wá ń cook up unnecessary story káàkiri. Àbí mo ti mọ nǹkan tó ń go on láàárín wa àti pẹ̀lú Mọ́nísọ́lá. Mo ti rí àṣírí ẹ̀ ti tú.
Wait. Why are you ranting? No, for God's sake, I'm asking you, why are you ranting?
Is that the rant to you?
Yes, the rant.
Oh!
Now, let me tell you this. Despite the fact pé o mọ̀ pé this is my office, this is where I make my ends money. So, what's your problem? Eh? Now, let me tell you this. Since to choose láti live life ẹ̀ bó ṣe wù, I have decided to choose my own life the way I want it. No, ẹ tó bá kí n ṣe ọmọ ọ̀tá kò ní wá sí ọ́fíìsì mi láti máa pariwo bí ọ̀dẹ̀.
Ọmọ aláta lèmi àbí? Ọmọ aláta mi máa ṣe èyí tó aláta Máa ṣe wà nà mí.
Ẹni kò tí kẹ̀ yìí sí. Tó náà.
Nà mí kò nà mí. Nà mí. Wá mi.
Tí mi ẹjọ́ ẹ má Ẹ ṣàjọ má bínú.
Dúpẹ́ jọ o. Jọ mo sọ fún mi tó wá síbi báyìí.
Ẹ bọ́ àsopọ̀ máa ṣe tó eléyìí náà.
Okay.
Ó ti rí àbí? Ṣe rí ọmọ aláta yẹn. And let me tell you this, eh? My own time is so precious to me.
Precious ni ọlọ́kọ̀ kọ́kọ́ ṣí kọ́kọ́ precious.
Now get off.
Dákìtì dákìtì bọ̀dọ̀ ọ̀dẹ̀.
Get out.
Kí ló ṣe fún mi? Kí ló ṣe fún mi? Ọ yìí máa kọ́kọ́. Ọ̀gá mi ta ni? Wọ́n náà get out. Wọ́n ní ìdí mi. Àgbàyà! Àgbàyà olè!
Ẹjọ́ ẹ má bínú, ẹjọ́ ẹjọ́.
Ó ṣí gẹ̀ẹ́tì fún ẹ. Ó yìí máa kọ́kọ́. Ó yìí máa kọ́kọ́ nígbà òní. Get out! Get out too! Get out too! Ọkọ̀ náà ṣì wọ́n náà dẹ̀. Get out too! Máa ṣọ ẹ nígbà òní. Ẹ̀mí òyìn ó yìí máa kọ́kọ́. Máa ṣọ ẹ. Wá rí.
Bọ̀ nǹkan tá a jọ sọ ilé yìí náà, alámájà Ẹ bọ̀ ká ṣètò àmì kébì.
Kí ló fẹ́ kí wọ́n ṣe gbẹ̀gẹ̀dẹ̀? Kí ló fẹ́ kí wọ́n ṣe? Alaba! Go! Ọkùnrin get out too! Oníyẹ get out! Rugby! Má ṣe má ṣe fọ́ lọ́kọ̀ dànù. Onídàá fún ẹ. Ọ̀pọ̀.
Rice, ẹ̀wà.
Sórí ọ̀rọ̀ rice 10,000, beans 2,000, kìíní o mọ̀ pé mi ò ń fẹ́ lé. Ṣé mo ráyè gbogbo domestic stuff yìí? Èló ní gbogbo ohun tó kọ́ tó la nídìí nulẹ̀? Ṣé mi ni mo fẹ́ máa bẹ̀rẹ̀ ra rice, ra ẹ̀wà, ra èló ní gbogbo ohun tí a need?
Ó jẹ́ 92,000, sir.
92,000. Tó bá dàárọ̀ la, máa fún ẹ ní 100,000. O lè tún gbàgbé láti fi iyọ̀ sí i. Kò ra Antonio driver máa gbé ẹ lọ láti lọ róúnjẹ sílẹ̀.
Ó dà, sir. Yes, sir.
Àti máì tí lọ. Ọ̀rọ̀ wà tó ṣe kókó pàápàá. Mò ń kó firifiri nǹkan tí mo dẹ̀ rò pé ó yẹ ká tọpasẹ̀, nítorí àwọn àgbàlagbà ní tá a bá tá a tọ́, ó máa ń dẹ̀rọ̀ nídìí ni.
Bẹ́ẹ̀ ni, sir.
Ọmọ mi Monísọ́lá àti ọmọ tiẹ̀ tèmi lèyí, mo notice pé wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Ó máa ló mọ̀ pa ẹ́, irọ́ ni ó mọ̀ pa ẹ́. But you see, to me, kò sí nǹkan tó burú nù ẹ̀, kò sí. Ilé ayé láti bá àbọ́kùnrin àtobìnrin ṣọ́ṣẹ̀ ń ṣe wọléwọ̀de ni. Bẹ́ẹ̀ tí nǹkan tí mi kàn rò ní pé ó ṣe jẹ́ ká formalize ẹ̀, ká tie the situation up, kí wọ́n ṣègbéyàwó wọn, kọ́lọ́kọ́ mọ́kọ́ kálàyà máyà, kí wọ́n mú ìyàwó tiẹ̀ sọ́dọ̀, everything dẹ̀ máa lọ ní mẹ́lọ́mẹ́lọ́. Àbí kí ló rò ń pa ẹ̀?
A kò possible, sir. Láéláé kò ṣeé ṣe, wọn ò lè fẹ́ra wọn.
Kí ló dé tí a lè fẹ́ra?
Mo ní ẹ̀ lè fẹ́ra yín, àbí? Gbọ́nà o, mò ń ṣàkíyèsí nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta. Mo rí wípé mi ò rí mi dé ní bíbá yìí mọ́. Ṣó ti bá mi dé jà ni? Ó ti lé dànù. Nítorí pé bàbá mo ní ó lówó, ó dẹ̀ mọ̀ pé Monísọ́lá nìkan ni wọ́n bí. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó fẹ́ joyè òrógún orógún dẹ̀bi ti àyà tí.
No, no.
Èmi ò tọ́ ẹ bẹ́ẹ̀ o, ẹ lè fẹ́ra yín ni mo mọ̀.
Ah, ah, ah. Mummy, mummy, ṣé ẹ mọ orú ọmọ tí mo jẹ́ ni? Ah, báwo lẹ ṣe máa sọ pé nítorí ogún bàbá Monísọ́lá mo fẹ́ fẹ́ Monísọ́lá? No, èmi ò fẹ́ Monísọ́lá nítorí ogún, mo torí pé mo nífẹ̀ẹ́ ni. Náà ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ ní láti sọ fún mi reason tèmi àti Monísọ́lá tá a fi lè fẹ́ra fúnra.
Ẹ lè fẹ́ra yín ni, má béèrè rí sí lọ́wọ́ mi. Mo ní ẹ lè fẹ́ra yín.
Then tí màá fẹ́ nìyẹn.
Ó ò lè fẹ́. Ó lè fẹ́.
Bẹ́ẹ̀ni.
Mi ò lè fẹ́.
Bẹ́ẹ̀ni.
Mi ò lè fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ fún mi pé mi ò lè fẹ́ àbí?
O ò lè fẹ́. Kò jọ. Kò sọ̀rọ̀ ńbẹ̀. Kò sọ́nà ńbẹ̀ pàápàá. Ọmọdé yìí ò mọ nǹkan kan, ọmọdé ń ṣe ẹ́ aláràkà.
Mo kí gbogbo yín pé ẹ kú ìjókòó. Èmi ni mo pe ìpàdé yìí nítorí àlàyé ọ̀rọ̀ ni. Mo rí wípé oníkálukú ń wò ẹ̀ ń sọ sínú èyí tó fi ń hùwà sí mi fi ń hùwà sí mi lórí pé mo sọ wípé Monísọ́lá àti tèmi wọn ò lè fẹ́ra wọn.
Why? No, tell me why.
Ẹ ṣùgbọ́n ó nídìí, àṣírí kan ló wà ńbẹ̀. Ó kàn wá dùn mí wípé àṣírí tí mò ń sọ yìí láàárín èmi àti màmá Monísọ́lá olóògbé àtọlọ́run ló sì kẹta wa àṣírí náà. Ṣe rí Monísọ́lá àti tèmi, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n, wọn ò lè fẹ́ra wọn. Mo mọ ohun tí mò ń sọ. Mo ń ẹ wo gbogbo ìjókòó yìí, mo mọ ohun tí mò ń sọ o.
Ọ̀gá, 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 ọ̀gá. Bí wọ́n bá ṣe rere ni. Ara kì yóò àyà ọ bí ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé síbí. Ṣebí nígbà tí mo fẹ́ mú ẹ lọ sí hospital láti lọ ṣe test, kí ló sọ fún mi pé ó ń ṣe ẹ́? Oníbà. Result ìbàtẹ́ nínú. Gbà lọ́wọ́ mi! Hey! Kòkòrò gbé nǹkan mi! Ìwọ ní oyún! Olóyún! Ẹ jọ̀ọ́, níbo ló gbà ní oyún ìgan? Àbí jẹ́wọ́ lọ́pọ̀ ẹ ti dénú lé ìgbẹ̀yìn? Ṣọ́fọ̀ mọ́ ẹni? Wáyé ẹ lóde. O ti lóyún ẹ̀sìn, o ti lóyún ẹlẹ́yàwó. Tí o bá jẹ́wọ́ èèyàn tó fún ẹ ní oyún òṣì yìí, máa dá gbogbo ẹgbẹ́ síta ní bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Níbo ló ti róyún?
Ẹ jọ̀ọ́ mà, máa jẹ́wọ́ mà.
Ó bẹ̀ ta.
Ọjọ́ tí mo sùn ní sitting room tẹ̀sí nílé, daddy mutí yó.
Dáàdì ọlọ́dì burúkú ẹ wò. Wá wá wá. Ah! Má sọ fún mi pé ìwà tọkọ mi. Ẹ múra yín mọ́lẹ̀ kọ̀rọ̀ o.
Ọjọ́ tó jáde tán mutí yó, mo wá sitting room, mo sùn. Wọ́n kàn fi tipátipá bá mi lájọṣepọ̀ lọ́jọ́ yẹn.
Ọkọ mi, òun ló ní oyún inú ẹ̀ bí.
Iná jó mi o. Mọ́rẹ́nikẹ́, pẹ̀lú ọwọ́ tí mo fi mú ẹ, ó fi iná jó mi o.
Ẹjọ́ máa ẹjọ́.
Ọ̀bẹ̀rù Ọlọ́run o.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́ torí.
Ṣàjókòó. Jókòó ti ṣẹlẹ̀, jókòó. Ti gbọ́. Ti gbọ́. Rẹ́nikẹ́,
Ma.
mo fẹ́ bẹ̀ sùn. Ṣé wàá sòótọ́ pẹ̀lú mi? Má fi nǹkan pamọ́ fún mi mọ́ o. Lẹ́yìn ẹ̀ ta ló sọ̀rọ̀ pẹ̀lú mi?
Nígbà mọ̀ bí kò fẹ́ sọ fún yín bó ṣe lọ ní.
Èèyàn púpọ̀ ewu.
Mọ̀ ọmọ ní.
Ọkọ mi ò mọ̀. Nǹkan tí mo fẹ́ ṣe yìí, mo fẹ́ ṣe torí pé mo ń wojú Ọlọ́run ni. Nǹkan tí mo fẹ́ ṣe yìí, mo fẹ́ ṣe torí pé mi ì mọ̀ bóyá Ọlọ́run máa ti ara ẹ̀ gbọ́ àdúrà mi. Ṣó possible kí ọ̀rọ̀ owó kó wà láàárín èmi àti ẹ? Ṣé mo kó ti ṣe mí, ó ti ṣe ẹlẹ́dàá mi? Ó dá mi lóró ni o. Mọ́rẹ́nikẹ́, ó dá mi ní oró tó le gan.
Ẹjọ́.
Ṣùgbọ́n mo gbà fún Ọlọ́run, mo gbà fún kádàrá ní nǹkan tí mo fẹ́ ṣe yìí. Mo fẹ́ kó invite ọkọ ẹ̀. Tọkọ ẹ bá ti wá, kó wá lo ọgbọ́n àrékèrèké àwọn obìnrin kọ́kọ́ ẹ fi súnmọ́ ẹ. Ó dé jù.
Ṣé kò ní sí pé ọkọ mi ò ní rówó mọ́? Ṣùgbọ́n pé ní tí ọba gbà lóyún olóyún, ẹni ò ní rówó.
Irọ́ ni gbogbo ẹ̀. Ṣebí mi náwó, ó ti di dandan kí wàá àtọkọ ẹ náwó. Ṣebí mi ni mò ń sọ̀rọ̀. Má worry. Jọ̀ọ́, àwa dàbí ọgbọ́n. Fọkàn yín balẹ̀, mo mọ̀ nǹkan tí mò ń ṣe. Kò sí nǹkan tó fẹ́ tí mi ní fún ẹ. Gbogbo nǹkan tó bá fẹ́ kí n ṣe fún ẹ, máa ṣe fún ẹ. Rí mi bí ẹni pé o ṣe lẹ́dàá mi. Ṣùgbọ́n ó fẹ́ compensate mi. Rí bẹ́ẹ̀, rí bẹ́ẹ̀. Mi ò ní fìyà jọ mọ́ ẹ. Jọ̀ọ́, ṣé wàá ṣe fún mi?
Mo ti gbọ́ bá. Mo ti gbọ́. Ẹ má ké mọ́ ẹjọ́, ọkùnrin mi náà ẹjọ́. Ẹjọ́, ẹ má ké mọ́ ẹjọ́ má. Má ké ẹjọ́ má.
Ẹ ṣé dájì, ẹ ṣé mọ́mì, àdúpẹ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, Akin ti fi kú ṣàgbà wa, alápàdúpẹ́ dẹ̀ lọ́lọ́run ọba. Kì í ṣèmi nìkan o, gbogbo ẹbí ló rán mi. Kẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kẹ́ ẹ jẹ́ kí Mọ́rẹ́nikẹ́ wá fara mọ́ wa fúnwọ̀n ìgbà díẹ̀ nítorí ipò tó wà.
Ẹ káàbọ̀ ní nǹkan sí, madam.
Ẹ ṣeun.
Nǹkan tẹ́ ẹ béèrè yẹn kò ń ṣe nǹkan tó le. Ibi ilé, ọ̀hún náà ilé. Ẹni tó bá wá sọ pé ikú ọkọ Mọ́rẹ́nikẹ́ kò dùn ún, kẹ́ni náà béèrè fúnrú ẹ̀. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn gẹ́gẹ́ bí ẹbí, á yọ̀ǹda fún yín àbí? Ẹ jẹ́ kó máa bá yín lọ. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, kò sí problem. Ẹ jẹ́ kó máa bá yín lọ.
Ẹ ṣeun.
And at the same time, I want to assure you pé kò ní dí salary ẹ̀ lọ́wọ́.
Ẹ ṣé.
So a máa mọ bí owó ẹ̀ ṣe máa máa dọ́wọ́ yín monthly. So ẹ jẹ́ kó máa bá yín lọ.
Ẹ ṣé. Àdúpẹ́. Ẹ ṣé gan ni mà.
Ẹ rà mà.
Àdúpẹ́ o. Ẹ ṣé. Ẹ ṣeun. Àdúpẹ́. Yes ma. Ẹ ṣé ma. Yes ma.
Wo ṣáà bá mi mánéjì eléyìí tí mo gbé wá yìí. Ẹ àmọ́ ìyá àbèjì, kí ló wá dé? Ṣé ò fẹ́ ṣiṣẹ́ mọ́ ni?
Ṣe bẹ́ẹ̀ ọ̀gá, mo fẹ́ wà, but àwọn ẹbí ọkọ mi ní pé tó bá dé tí mo bá bímọ tán kí n tó padà sí iṣẹ́.
Wo ṣó tẹ̀ sí rí kó ọkọ ẹ̀ yìí, tí n bá sọ wípé kò dùn wá, á jẹ́ pé mo parọ́. Ẹlẹ́ran ara ní gbogbo wa, ó dùn wá gan-an. Àmọ́ láàárín èmi àti àtọlọ́hun, tá a bá sọ pé ká rò ó, Ikú ọkọ ẹ bíi bíbú àṣírí ló jẹ́ fún wa ni. Torí nǹkan tó wà lẹ́yìn.
Ẹ ṣé mà.
Nǹkan tẹ́mi kàn ṣáà máa sọ fún ẹ̀sìn ni pé ìwọ fọkàn ẹ balẹ̀. Ṣó ti rí nǹkan kí nǹkan tí o bá fẹ́? Ìwọ náà mọ̀ mí, máa fi tẹ́ ẹ lọ́rùn. Ìwọ ṣáà ti pè mí kó ti sọ fún mi ni. Anything máa ṣe fún ẹ. Ṣó ti gbọ́?
Ẹ ṣé mà. Ẹ jọ̀ọ́ mà, mo máa fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín mà.
Nǹkan kí nǹkan tó bá fẹ́ àní ìwọ ló ní. Béèrè.
Ẹ jọ̀ọ́ mà, tí bá padà sọ́dọ̀ yín, mi fẹ́ máa sùn sọ́dọ̀ yín mọ́. Mo kàn fẹ́ máa wá láàárọ̀ kí n ṣiṣẹ́, tó bá dalẹ́ kí n padà sílé.
Ah! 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 What?
Bó ṣe rí nìyẹn.
Ẹ̀rí pọ́lọ́hún tóbi lọ́ba. Ṣé pé èmi ni bàbá tèmi lèyí?
Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni Màmá Cook sọ. Mo kúndùn ọtí gan-an. Nítorí pé ìgbà tí èmi pẹ̀lú ìyàwó mi Ọládùnní kọ́lọ́ ń bá mi fọ̀rùn kẹ́. A fẹ́ra ọdún gorí ọdún, oṣù ń gorí oṣù. Àárọ̀ mọ́ bí. Ìrònú yìí pọ̀ fún mi. Òun ló fà á tí mo fi bọ́ sídìí ọtí mímu. Ọtí yìí ni mo fi bẹ̀rẹ̀ sí pa ìrònú rẹ́. Àmọ́ ọ̀rọ̀ pọ̀ o, àṣírí dẹ̀ wà. Mo ní Sọ́lá tẹ̀ ń wò yìí, kì í ṣe ọmọ bíbí inú èmi náà. Bẹ́ẹ̀ ni.
My dear, bí nǹkan tí mò ń bẹ̀rẹ̀ sọ lọ, ó mú mi ṣá ká ṣá lọ adopt.
Adopt ọmọ kẹ̀. Ṣé o ti sọ̀rọ̀ etí nù ni? Ọlọ́run ló ń ṣọmọ. Put your trust in God.
Mo mọ̀ pé Ọlọ́run ló ń ṣọmọ. So ṣé mo ṣáà ro gbogbo ẹ̀ pọ̀ ṣá ni mo fi wò wípé wò á better ká wá lọ adopt báyìí.
Adopt ló kàn pé báyẹn ṣá. Ká lọ adopt ló fẹ́. Do you think that is the best option fún wa báyìí? Ah, Ọlọ́run ló ń ṣọmọ o, my dear.
Wo, mi ì sọ pé Ọlọ́run kọ́ ló ń ṣọmọ. Tí ìrètí bá ń pẹ́ jù gan-an, ọkàn máa ń ṣàárẹ̀. Wo, mo ti rò ó dáadáa. Wo, àwọn ẹlòmíì náà táwa náà rí tó ń pè ní alágbájá bàbá tàmídùn yìí, wọ́n ní pè wá sí ni, oníkálukú mọgbọ́n tó ń dá sí i. So mo ti rò ó dáadáa, mo dẹ̀ ti wò pé nǹkan tá a máa ṣe ń sìn ni pé ká lọ ra fake pregnancy belly kí n bẹ̀rẹ̀ sí ní máa dé sínú. Jẹ́ kí n land, òde mi rí.
Okay.
Tó bá wá tó time kan, táwọn èèyàn ti máa máa fojú sí mi lára jù, time yẹn máa travel out. Tí n bá máa fi dé, ọmọ máa ti wà. Sáwọn èèyàn á believe pé àwa la nà ọmọ. Jẹ́ á bẹ̀rẹ̀ láti ibì kan, fine, tá a bá adopt, tọ́lọ́run bá wá ṣoyún náà gbà yẹn, kó ṣe nǹkan kan náà, ọmọ fi pọ̀ sí ni. Tí ẹ̀ sì jẹ́ ká tẹ̀ sì gbé ìgbésẹ̀ kan náà.
That means pé o ti conclude. Tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, kò sí problem. O mọ̀ pé nǹkan tó bá fẹ́ máa ṣe.
O ṣé ọkọ.
Bóyá orí ọmọ á dẹ̀ padà pé ọmọ wáyé.
O ṣé gan.
So,
Mo trust ẹ pé ní tètè bá fẹ́ ni. In fact, Ọlọ́run bá mi dídí ìwà ẹni.
ṣe rí sọ.
O ṣé ọkọ mi.
Ó ga jù.
Báyìí.
How are you?
Jẹ́ ẹ̀ tètè wá máa lọ. Mi ò ní pẹ́.
Ẹ má kò lè ṣe jẹ́jẹ́ náà.
All right, dear. Okay.
All right. Ah, ah, madam wa.
Eh?
Where is your fake pregnancy belly?
Oh! Ṣé o gbọ́n ti gbàgbé sínú ilé?
Can you imagine?
Mo tí mo ń dé mọ́ nú everyday. Anyway, mo kàn máa dúró nu mọ́tò rí náà ní mi ìbọ́lẹ̀ tí wọ́n lè kùn.
Jesus Christ, irú kí nìyẹn? O kàn máa dúró ní mọ́tò rí yàn, risk nìyẹn. Please get inside kó lọ mú. I beg of you, please.
Ṣáà máa wọ against me. Mo máa wà nù mọ́tò ní sẹ́kùsẹ́ tó máa rí kùn mi.
Madam, o ò ní bọ́tà gate yẹn láì lọ mú kí yẹn, so please get inside kó lọ mú. Ètò tẹ̀lé ẹ.
Wọ́n lè rántí fake pregnancy.
Ah, kò wá better.
I time to fẹ́ wà against me.
Ìyẹn lẹ̀, let's do the right thing.
Ẹ kú àlejò wa. Ojú ọmọ wa. Ẹnjìníà, ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí a ṣe sọ, ẹ make sure pé ẹ bá wa tọ́jú ọmọ yẹn dáadáa. Ah, madam, ẹ̀yin tí ẹ ní mo bá lọ́rọ̀ ṣe mọ̀ pé ẹ̀yin ní ìyáálé ilé. Ṣe mọ̀ pé àwọn dáàdì àwọn lè ti bá jíjẹ mímu lọ, ẹ̀yin lẹ máa ń wà lé. Ṣé rí ọmọ yẹn, mo fẹ́ kẹ́ rí bí ọmọ yín gangan ni, kẹ́ bá wa tọ́jú ẹ̀ dáadáa. Ìyà ò kí ń jẹ́ àwọn ọmọ wa o. Torí ẹ̀ náà ni a ṣe ní ká wá bẹ̀ wò.
Mr. Kawoniṣe, ṣé èèyàn fìyà jẹ ọmọ téèyàn bá ń bí ni?
Máa.
Ẹhẹ́n, èmi ni mo bí ọmọ yìí, so kò possible kí n fìyà jẹ ẹ̀. In fact, tẹ́ bá máa fi padà wá, ah, inú yín á dùn, ẹ̀yin gan ẹ máa yìn mí ní.
Nǹkan tá a fẹ́ gbọ́ náà nìyẹn.
Ẹ má tiẹ̀ ṣe wàhálà rárá, àánú lè fi yín lẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
A máa yọjú sí yín time to time gẹ́gẹ́ bí iṣẹ́ bá ṣe.
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Ẹ wo, ẹ yọjú o, ẹ yọjú o, ilé ọmọ lọmọ wà, ìyà ò lè jẹ́.
ni. A rí iná, ẹ jẹ́ ẹ yọ̀ǹda wa.
Ah, ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́.
Okay, yes ma.
Ah, Olúwa ṣeun o.
Àwọn méjèèjì tẹ̀ ń wò yìí, àwọn ni wọ́n ràn orphanage tí a ti adopt Monísọ́lá. Nítorí ẹ̀ lẹ ṣe máa ń rí wọn léyìí ní gbogbo ìgbà, nítorí wípé wọn ò kì í sábà jìnnà sí ibi tán bá ti adopt àwọn ọmọ wọn.
Ṣé pé kì í ṣe ẹbí ìyá Monísọ́lá ni wọ́n?
Àtọ̀ ní ọdún yẹn lọ́hùn, àwa náà déédéé rí tí wọ́n gbé ọmọ wá sí iwájú iléeṣẹ́ wa ni, níbi tá a gbé tí ń gba àwọn ọmọ aláìtọ́tọ́jú. Bá a ṣe embrace ẹ nìyẹn. Ìgbà tó ń dẹ̀ adopt ẹ̀, a lè fi wọ́n sílẹ̀. Bẹ́ẹ̀ àlà sì ṣe é ṣe káàkiri gbogbo tá a bá gbé gbọ́mọ sí.
Yes, wọ́n sì lè fẹ́ra wọn.
Bẹ́ẹ̀ni, lọ́wọ́ wa ni wọ́n ti gbà.
Àṣé lóòótọ́ ni pé there are many secrets in the graveyard. Ọládùnní mi ọ̀wọ́n, aya rere lọ́ọ̀dẹ ọkọ. Ó lè gbé àṣírí bàǹtàbàǹtà báyìí. Ó pa mọ́ra fún mi, ó gbé lọ sóde ọ̀run.